Well, and welcome back again to the live for the Friday edition of the program. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé èní ní 27th of the month of January 2023. Ìran Yorùbá máa bọ́ nínú wàhálà tí àwọn òyìnbó amúnisìn tó kó wa sí. We will definitely come out of Nigeria, but it's going to take a lot and lot of work before we can get there. And that is the reason why this is not the time to sleep. This is the time to stay awake. This is the time to discuss and talk about our reasons and why Yoruba Nation, if you are Yoruba and you are still waiting to fix Nigeria, like I consider enough fox. Let's edit that quickly. Fix Nigeria. Nobody can fix Nigeria. Don't waste your energy. Don't waste your time. Let us get the hell out of Nigeria before we get sink like the Titanic. So we are just about to kickstart. As you all know what to do. What we do here, we talk about Yoruba Nation. That is the only thing we are much more interested in. We are not interested in Nigeria because Nigeria has expired since 2014. Many Nigerians are still hoping that they want to fix a country that has sunk like the Titanic. So if you're new to the platform, share the broadcast, invite your friends and loved ones, and let us all talk about everything that's got to do with Nigeria. My name is Olami Koiki. Koiki Media, bringing the world closer to your doorstep. Koiki Media Live, Yoruba Nation, no going back. Yoruba Nation is our answer to so many problems that we encounter as Nigerians. So, like we say all the time on this platform, you get educated, you ask questions, reasonable questions. We try our best to answer whichever questions we can't. We don't promise that we know everything. We learn so much on this platform. It's been like 3 years and we are still learning. It's a platform that you enjoy. Make sure you share the program.
Going back.
Don't be deceived that Nigeria will be fixed by the corrupt politician. Nigeria remains under a serious threat. It is a threat to the existence of mankind. Allow the indigenous people to go their separate ways. As we prepare the program, let us first welcome many of you and let us remind us again the launching of the Yoruba Youth website that is coming up in the next couple of days. Is now like a countdown. Remember, nobody is coming to save us. We have to save ourselves from the menace that we find ourselves known as Nigeria. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ lè mú padà bọ̀ mọ́ ìtíde.
Tó ń bá sọ̀rọ̀ nípa ọ̀jọ̀gbọ́n, àwọn ọmọ Yorùbá ni.
Yorùbá. Nínú èdè wa ló ti jẹyọ wípé tá a bá dákẹ́ tara ẹni máa bá ní dákẹ́. Àti wípé ìran kò sí ń bẹ̀ kan. Gbọ́dọ̀ bá wọn béèrè bí wọ́n ṣe pín. Èyí ló fà á táwọn ọ̀jọ̀gbọ́n títí wọ́n lọ gbọ́n kúra láàrin àwọn ọ̀dọ́ Yorùbá ti pé píríkótó láti sọ wípé ọ̀rọ̀ òmìnira àwa ara wa ó dọwọ́ àwọn ọ̀dọ́ Yorùbá tí wọ́n sì ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth Website. Fún ìrànwọ́ àti bẹ̀rẹ̀ ìrìn àjò wa nínú ìṣọ̀kan àti fún àkójọpọ̀ ìdánimọ̀ tó gbòòrò, léyìí táwọn olóyìnbó ń pè ní database. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́, Yorùbá Nation Youth Website zero akọ́ṣẹ́mọṣẹ́ technocrat àti expert náà lórílẹ̀‐èdè àgbáyé lónìí tí ò sí láwùjọ ọmọ Yorùbá. Yorùbá Nation Youth Website yìí sí jọ́nà àrà ọ̀tọ̀ tí ó sì ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, ọjọ́ orí tàbí aṣíwájú téèyàn bá gbà fún. Ṣé ẹ fẹ́ gbọ́? Ìrìn àjò òmìnira yóò jìn rárá. Bẹ́ẹ̀ ni kò sì rújú nípa bí Yorùbá Youth Website yìí ṣe ṣàgbékalẹ̀ àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò à ń tẹ̀ ẹ́ lé, léyìí tá a mọ̀ sí thematic framework. Yàtọ̀ fọ́rọ̀ ètò ìdánimọ̀ tó gbòòrò, database fún gbogbo àwọn ọ̀dọ́ Yorùbá. A ó ti láǹfààní sí ìwé ìdánimọ̀ àwọn ọ̀dọ́ léyìí tó jẹ́ Yorùbá Nation Youth Identity. Ní lọ́kàn tá a bá ti ń forúkọ sílẹ̀ lórí ìtàkùn Yorùbá Youth Website. Bẹ́ẹ̀ la ti ní àwọn àlàkalẹ̀ àǹfààní míì àti àwọn ètò amáyédẹrùn gbogbo bíi empowerment, iná ìmọ̀nàmọ́ná, food bank, ètò ọ̀gbìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló wà nínú àwọn àlàkalẹ̀ ètò wa gbogbo fún gbogbo àwọn ènìyàn wa nílẹ̀ Yorùbá. Kí gbogbo àwọn ètò yìí lè wá sí ìmúṣẹ, a fẹ́ pè yín.
Náà kẹ́yìn náà wá darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí ojúlówó ọ̀dọ́ ọmọ Yorùbá níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, ẹ kàn sí wa látòrí website wa www.yorubanationyouth.org. Bákan náà ni ẹ lè pè tàbí kẹ́ WhatsApp +1 803 846 1116, àbí kẹ́ pè +234 703 717 3355 tàbí +971 503 430 843. Bákan náà ni ẹ lè pè +971 525 261 442. Yorùbá Nation Youth Website, ọ̀kan ní gbogbo wa pátápátá.
Odùduwà gbè wá. Èní sì ní 27 àṣẹmẹ́yẹ bọ̀lápò àìtí dé.
Ẹ káàbọ̀ sà, ṣé dáadáa lẹ dé? Gbogbo ará òkè ọ̀hún kọ́?
Àbúrò, dáadáa ni o. Ẹ̀yin náà ńkọ́? Ṣé mo bá yín dáadáa?
Sẹ́ẹ̀rì ẹ̀gbọ́n, ó tiẹ̀ dá. Eléyìí tẹ́ ẹ wá yìí, tẹ́ ẹ bá ti ń lọ, a ó jọ máa lọ padà ni o. Ẹ wò ó, ká mọ́ purọ́, ìlú yìí ò dáa, gbogbo ẹ̀ sì ti sú mi pátápátá.
Àbúrò, kò rọrùn bó ṣe wí yẹn o. Àti wípé orí bẹ́ẹ̀ kọ́ ni ògùn orí fífọ́, sísá lọ kọ́ ni ọ̀nà àbáyọ, bí kì í ṣe wípé kí àwọn ọ̀dọ́ Yorùbá ká parapọ̀ sọ̀bọ̀dọ̀ kan láti gba ara wa kúrò lóko ẹrú.
Ébà, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ mo gbà la fi ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth Website fún gbogbo ọ̀dọ́ Yorùbá pé ká darapọ̀ ṣọ̀kan lágbàáyé. Ní báyìí, ìforúkọsílẹ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́, a sì ti ń wá àwọn aṣojú jákèjádò àgbáyé léyìí tó lóyìnbó ń pè ní coordinator Yorùbá Nation Youth Website. Láìpẹ́ láìjìnà, la ó bẹ̀rẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ nípa bá a ṣe ń ṣe àti bá a ṣe ń lo drone. Ó ń tàwọn ọ̀kan òjọ̀kan ètò empowerment gbogbo tá a ti là kalẹ̀, bí ètò iṣẹ́ àgbẹ̀, ìrànwọ́ fún àwọn ọmọléèwé tó kù díẹ̀ fún káàtó, ètò ìkọ́ṣẹ́ ọ̀fẹ́ tó ń tirinṣẹ́ ìgbàlódé táwọn fi ṣiṣẹ́ lọ́fẹ̀ẹ́, tí ká ran àwọn ọmọ tó bá lẹ́bùn tá a mọ̀ sí talent lọ́wọ́. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ fún ìrọ̀rùn àwa ara wa. Láti darapọ̀ mọ́ Yorùbá Nation Youth, tàbí tẹ́ ẹ bá fẹ́ jẹ́ coordinator nílùú tẹ́ ẹ bá wà, bíi Europe, Asia, Canada, America, Australia. Bó sì ṣe pé ẹ̀yin nìkan tẹ́ ẹ bá fẹ́ fi ràn wá lọ́wọ́, bí ilẹ̀ tá a fi ń dákọ nílé, ọ́fíìsì nílùú tẹ́ ẹ bá wà, owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kàn sí wa látòrí www.yorubanationyouthwebsite.org. Bákan náà ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Homeland Coordinator lórí +234 703 717 3355, tàbí kẹ́ pè Prophet Ayọ̀délé Ológunlolúwa tí wọ́n jẹ́ Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1 803 846 1116. Pẹ̀lú Yorùbá Nation Youth Website yìí, ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé, 27th day of the month of January. We are just about 3 days or thereabout before the month expired. And then we will be talking about February. So that shows that the world is not waiting. The world is a very beautiful one. I always love to hold it like that. Ilé ayé tó dùn ni ẹ̀gbọ́n tí bàbá wa Prophet Ayọ̀délé Ológunlúwa sọ. I mean, I've not traveled a lot. I'm so excited to know that people like him have traveled many places around the world. So we appreciate him for coming to speak to us, and I hope many of you enjoy the program. Ẹ̀yin tẹ́ bá ṣe ń wo program ilé, ẹ lọ sí èyí tí a ṣe pẹ̀lú bàbá wa Prophet Ológun Olúwa. Ẹ bá wa pín ètò náà, ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ ìsọjí tọ̀dọ̀ tiwa. This is the night crusade and this is a night vigil. This is the platform that brings you up to date with everything you need to know when it comes to the dead Titanic ship. Nigeria is a Titanic that is dead, but many learned Nigerians, educated Nigerians, those that say they don't read book, they read book, read book, they don't find solution to the problem of Nigeria. Eh? With all their books, nobody has been able to find a solution to problem of Nigeria. Some even say na leadership problem. Some come up with all kind of different excuses. But at the end of the day, till thy kingdom come, nobody can fix Nigeria because Nigeria na crime scene. My name is Olayomi Koiki. If you don't know me before, maybe you don dey hear Koiki Media, you don't know the guy wey dem dey call Koiki Media. Na me dem dey call Koiki Media. And if you want know me very well, maybe you fit ask Easy for Miami, or you fit ask my mama wey born me, you fit ask my wife, or you fit ask all the Yoruba Nation lover. You fit even ask my sister Gbemileke, or you fit ask Kunle Shita. You fit even ask the Yoruba World Media The Yoruba home-based media. Kódà you fit ask the blogger wey dey talk about us, because na we go dey explain to una wetin Nigeria mean. Many of you think say you fit fix Nigeria. I am educated. I am well learned. Some of you, you will try, but you cannot fix Nigeria. Even Britain say dem no go fit fix Nigeria. Na dem dey do mago-mago. Make we hear wetin Baba Akintoye talk for the interview wey im do with Matthew Carr about less than 48 hours ago. Make we just hear the little bit.
You are located in Benin?
Yeah, I'm located in Benin. Because at some point about 2 years ago, the intelligence came very strongly that the Fulani would do what they are used to doing, assassinate the leaders of our struggle. In fact, the young man in charge of our security more or less hurried me out of to Ghana. You will sleep here tonight, Baba, but tomorrow you are not going to sleep here. Otherwise, you will not wake up in the afternoon.
Sorry, say that again. So there was a credible threat to your life?
Yes, credible threat to my life. So I and a few supporters then left. And we took us, we didn't have much time to think because we were being told tomorrow night, something terrible is going to happen to you and your wife here. So we had to leave.
And what, sorry, when was this? When was this?
This was in 2022.
Okay.
2022.
And do you also now sometimes live in the UK now, right?
Well, that was Baba Akintoye responding to the question about the threat to his life. Let us continue to appreciate Baba Akintoye very well because at that age, he's concerned, he's worried. Im dey worry about the Yoruba people. Say we no get future inside Nigeria o. But many Yoruba intellectual, captain of industry, market women, farmers, a politician, even our king, they still dey talk say we go try o, make we fix Nigeria. Na him me I dey ask them say how, which side, which one you go fix? Ṣé the Nigeria wey don die, abi the Nigeria wey never die? Because we know say Nigeria don die, e don kpai. Nigeria don kpai. Nigeria don kpai now, but many of you dey live in denial. But for this platform, I go educate una. Some of you dey talk say, no worry o, e no go happen. I say the thing wey go make Nigeria happen na the economy. The economy don dey bite everybody like the thing wey una dey look every day. The dollar, e dey fly like robot. The naira, e dey go like nya nya nya. Even I hear say Guinness, the one wey dey do Guinness, the drink wey we like dey drink for Southwest, they don lose a lot of profit. Economy dey bite everybody. Everybody dey lament, everybody dey complain. We send money to people wey dey back home, they go still dey lament say the money no dey reach anyhow anymore. Una dey wake up, there is no light. Una dey sleep, mosquito dey bite una. Every day na prayer, prayer, but yet the country no wan work. We na push am left and right. We try everything, but nobody fit fix a country that is dead. Yoruba land na beautiful land. Yoruba land is a very pleasant place to live. But unfortunately, fortunately, the 1999 fraudulent constitution, e no gree make anything work. Na im everybody come dey lament o. As Bola Tinubu don enter, some say im go do am, im go fix am. Some even say he has the key to Nigeria, he go divide Nigeria. Make we first appreciate Baba Akintoye. As we dey go into the program, make we tell Babajide Sanwo-Olu and the police for Lagos wey una dey display our young brother that was out last year for a peaceful demonstration. Eventually, we lost a comrade.
He was the one that screamed out in the video. I'm sure pé many of us for don see the news where the police are always excited. "Hey, we don catch criminal. Oh, hey, hey, we don catch criminal, Yoruba criminal, Yoruba nation criminal guy." Make I tell una very well. The day wey we go catch una self, e dey come. The day wey we go catch una, e dey come, but e never get to that side. The guy wey una pick up, wey una dey display say na criminal, e no be criminal o. Na the person wey dey ask for im right under the international law. Sanwó-Olú, you wey we dey hear pẹpẹpẹkẹ on social media say you and your girlfriend, una travel go Grenada, una go do pẹkẹs, pẹkus, pẹkus. Na Yoruba nation person you wan come take use im head break kola nut. Dem dey kidnap for Lagos. All kind of crime dey for Lagos. Una no sort that one out. Na the young boy wey dey ask for im right, we will look into the case. He will have his right. We know say Nigeria na lawless country. The rich man wey steal money, una put am inside air condition. But the man wey dey ask for im right, una dey display am as if say na criminal. Every day, massacre inside the shithole country, no solution. That one, e no concern una. But the one wey concern una be say the boy wey come out with all the other comrade in Ojota last year, na him una wan take use do photo shoot. Abi? The one wey dey kill Nigerians, una no find us where they dey inside Nigeria, wey dey collect millions and millions of naira. We know say Nigeria is not going to work. So I'm sure many of us àti rí fídíò tí àti picture ọmọ wa tí ó jáde ní Ọjọ́ta ní last year, ní 9th of January, tó pariwo síta pé àwọn ọlọ́pàá ti pààyàn, wọ́n ti pààyàn. Lóòótọ́ wọ́n dẹ̀ pààyàn, òkú ẹni tó pa wọn ì tí gbé sílẹ̀, wọ́n mú yẹn dání sọ́wọ́ bí wọ́n ṣe mú òkú Àdògán. I am not going to be coming on the program a máa jam talk, because ọ̀pọ̀lọpọ̀ yín ti ní à ń jam talk ni, pé kò sí nǹkan tá a lè ṣe, à ń jam talk ni. But I have said it in the afternoon program. Ọ̀rọ̀ tá à ń fà yìí, maximum 15 years, kò ní sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Ó pẹ́ jù tó bá jẹ́ pé ẹni ká sì rọra máa tó, ká máa prepare mind wa. Ó lè dọ̀la kó split, ó lè dọ̀túnla kó split. Kódà ó lè jẹ́ nígbà tó bá bomb Lagos State. Yes, ẹ mọ̀ kí mo sọ, ẹ̀ ń rò pé mo ń ṣeré. Ṣé wọ́n bomb Ìbàdàn ni? Ìbọn bomb Ìbàdàn. So kí wá ní ìyàtọ̀ Ìbàdàn àti Lagos State? Kí ni distance tó wà láàárín Lagos àti Ìbàdàn? What is the distance? The distance is just the traffic. But tabanika wo, ẹ ṣé brother mi Tokyo 778. I appreciate and I love you. Mr. Kehinde Salami, ẹ̀yin náà ṣì wà ní ojú oorun ẹ̀ tí sùn. Tabanika gbé yẹ̀wò, ká wo proximity Lagos àti Ìbàdàn. Fúlàní terrorist tó ń bẹ nínú economy tí wọ́n gbé agbára fún Dangote, wọ́n ṣí vault fún. Because àwọn tá a bá ń sọ pé Fúlàní, Fúlàní, a máa sọ Fúlàní nínú igbó. Àwọn Fúlàní kan wà, àwọn yẹn ti mú economy ilẹ̀ Yorùbá, wọ́n ti destroy ẹ̀. Wọ́n jẹ́ kí àwa tó kù kárí ṣe. Gbogbo wa wá ń struggle. We are struggling to even have three square meal. We are struggling. Àwa ní criminal táwọn Miyetti Allah, àwọn yẹn ti wá dá criminal gang sílẹ̀. Gbogbo wa la rí ìlú Ìbàdàn. A rí bí ìlú Ìbàdàn. Ẹ pẹ̀kús, ẹ tí gbọ́. Ẹ̀yin ọmọ tó ẹ mọ̀, ẹ já sí nìyẹn. Sanwó-Olú ti lọ pẹ̀kús. Ó ti lọ pẹ̀kús pẹ̀lú ọmọ kan ní Grenada. Ó ti lọ pẹ̀kús, wọ́n ní $8 million lọ́nà. Let us say this clearly. Àwa Yorùbá, wọ́n bọ́ǹbù ìlú Ìbàdàn Àwa ń sùn, à ń jí, ẹlòmíì ti sùn báyìí. Ṣé ó dìgbà tó bá tún gbọ́ gbàs, tó bá gbọ́ gbàs, wàá dìde lẹ́sẹ̀kẹsẹ̀. Àkópalẹ̀mọ́ kú ìyá wa, ìyá lálùbáríkà. Oṣù tó ń bọ̀ ni àkópalẹ̀mọ́ lọ́tùn lósì. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń pè wá náà, lọ́tùn lósì, concern, this, that, gbogbo ẹ̀ náà là ń gbọ́. Gbogbo ẹ̀ pátápátá, kò sí èyí tí a lè fọwọ́ tì sẹ́yìn. Àmọ̀ràn náà ni gbogbo yín kúkú mú wá. Àmọ̀ràn yẹn dẹ̀ da. Àmọ́ ohun tí bàbá wa máa ṣe, inú ẹ̀ ló wà. Àní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọba Elédùmarè kò dẹ̀ ní ṣe nǹkan náà, wọ́n máa fààyè ọpẹ́ sí. So àtẹni tó rí, àtẹni tó rí, gbogbo náà ni a kú gbìyànjú. We are just concerned and we appreciate the concern. Gbogbo wa náà ni olóyè Ìgbòho lákọ̀ọ́kọ́. Ìyá yìí máa wọlé the next month. À ń bọ̀ nílé. That's all I'm gonna say. Èmi ti ra ticket tèmi. Èmi mọ̀ bí olóyè ti ra tọ̀dọ̀ tiẹ̀, but èmi ti ra tọ̀dọ̀ tèmi. À ń bọ̀ nílé. Ibi tá a máa fi sí for now nìyẹn. Mo kí gbogbo àwọn Koiki Media team, a kú paradì, a kú gbáradì. Mo kí àwọn tó ń bọ̀ náà. Mo kí gbogbo àwọn tó ti ra àǹkárá. Ẹni tó ra àǹkárá ò jẹsẹ̀ mọ́. Ẹni tó bá wá ní owó àǹkárá, ẹ má worry, ntẹ bá ní, ẹ máa bọ̀ nílùú Ìgbòho. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ló ti máa ṣẹlẹ̀. A kí àwọn ọba tó ń bọ̀, a kí yín síwájú, a kí àwọn gómìnà tó ń bọ̀. Tó bá yẹ pé yẹn ló ń dùn ọkàn àwọn gómìnà, a ti invite àwọn governors àtàwọn deputy, a ti invite Adeleke, a ti invite Ṣèyí Mákindé, Sanwó-Olú, Dàpọ̀ Abíọ́dún, Oyèbánjí, gbogbo wọn pátápátá, gbogbo wọn la ti invite. A ti invite àwọn olóṣèlú, a bá wọn jà, ẹ máa bọ̀. Ṣèbókù la fẹ́ ṣe, they have the right to be invited. Gbogbo ọmọ Yorùbá pátá la pè. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ẹ̀ tí sùn bíi tèmi báyìí. A kú gbáradì lọ́tùn lósì. Ọ̀pọ̀lọpọ̀ tí à ń sọ fún pé we are in danger. Àwọn kan tẹ̀ náà sí in danger. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi eléyìí síná, kí n fi lọ sókè, kí n fi padà sísàlẹ̀. Ẹ jẹ́ a kọ́kọ́ gbọ́ eléyìí ná, mo ń padà bọ̀.
It's very clear. We made the declaration saying that it's too late for restructuring in Nigeria. You will remember in 1962, there was a massive problem in Nigeria when Awolowo was arrested. Our people talked to us. There was crisis for over 4 years that led to the coup. There was a Yoruba meeting of elders called the Yoruba Leaders of Thought. We relented. The thing continued. Yoruba has continued to lose ground since that time. In 1993, there was the annulment of the June 12 election. Sijuade, the former Ooni, spoke and said Yoruba should go ahead and conduct an election. We did. It led to nothing. The same thing happened 1998, just before the handover to the democratic elected government. Yoruba did not want to go for anything like Nigeria again. But then it failed. Look at where we are. Yoruba has been losing ground since 1914, and we are just tired. We are not for restructuring. It's too late for restructuring in Nigeria. It's too late for sovereign national conference. It's too late for resource control. What we want now is Oduduwa Republic. And we are very categorical about that. We have made that very clear. We have made declarations and we are very serious about our demands. Every region just go to its own tent. Yoruba wants to be on its own because the problem that Yoruba has is Nigeria. Nigeria is the problem, is the impediment to Yoruba development, is the impediment to Oduduwa development. Without Nigeria, we won't be where we are. 1960, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This Country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end.
It has definitely come to an end.
It's very clear.
Bọ́ gbogbo ọmọ Yorùbá, mo kíyà mi 60 Angels TV, Samson Adekunle, mo kí yín, Mr. Seun Lawal. I love when I see myself in the big screen. I don't know what it looks like fún ẹni tí kò ní television nílẹ̀ Yorùbá. These are basic things of life. Ẹlòmíì, fóònù kéékèèké ló fi ń wò wá. Ibi báyìí, at least I haven't upgraded my phone in the last 2 years. The last phone tí mo lè sọ pé my best phone, òun ni iPhone tí mò ń lò yìí. Mo tẹ̀ mọ́ iPhone tó jẹ́ nú ẹ̀, but it is not the current two version. Like iPhone, I can't remember, I don't know, kí n má lọ mix it up. But ó ń ṣì ń serve purpose. Òun ni mo fi ń ṣe Koiki Media YouTube. Mo tẹ̀ mọ́ ibi táwọn ọmọ Oòduà fi fóònù mi kan sí, kò dẹ̀ ní SIM card nínú, so ó ti sọnù sáàrin inú ilé. So a ti wà short of one phone. Ilé ayé wa le koko bí ojú ẹja fáwọn èèyàn wa nílé. Mo kí ìyá tó bí mi lọ́mọ, mo kí gbogbo àwọn wòlíì àtàwọn àfáà, mo dẹ̀ kí gbogbo àwọn babaláwo àtàwọn ìyá Ọ̀ṣun. Àwa ní ọmọ èṣù. Tẹ́ bá ń wọ́ ọmọ èṣù, mo jẹ́ kan nú wọn. Èṣù ò dẹ̀ ń ṣe Satan. Ẹ wá devil tí yín síwájú táwọn òyìnbó pè é. Oníṣẹ̀ṣe làwa, kò disturb ẹ̀sìn sẹ̀lẹ̀. Tó bá ń ṣe ìjọsìn ní ọ̀dọ̀ ìyá àdúrà, ẹ ṣáà mọ̀ ìyá àdúrà, the philanthropist of our time. Tí bá feel pé ó wù mí kí n lọ, but ẹ invite mi, mo lè lọ because it's an open church. Màá dẹ̀ bá wọn ṣe ìjọsìn. Kódà mo lè wọṣọ sẹ̀lẹ̀, màá jó. Kódà mo lè wọnú ẹ̀mí gan lọ. Màá wà satisfy. Màá dẹ̀ jẹun torí ìyá yẹn wọ́n máa ń dáná lọ́dọ̀ tí wọ́n yẹn. Ó ti tójọ́ mẹ́ta. Tó bá tún wá ní wọ́n ń ṣàṣàlátù ní ọ̀nà Peckham, màá tún mú jàlámíà mi, màá ya gbé sọ́rùn, màá dé fìlà mi, màá mú tẹ̀sùbá mi, màá mú Quran dání, màá tó tẹkọ̀ lọ síbẹ̀. Tó bá wá jẹ́ àwọn sister mi, àwọn nífá ni wọ́n pè mí lọ́nà Croydon. Tó ní Mr. Koiki, a ní ẹbọ tí a fẹ́ ṣe. Ah, ẹbọ kẹ̀. Ah, ìyẹn gbọ́dọ̀ máa borí èèyàn ní gbogbo ìgbà. Màá ya tẹ̀ síbẹ̀. Tó bá ṣe ń pẹran yẹn sí òde Ògún, èmi náà ya máa ṣe àṣẹ sórí ẹ̀. At 40 plus, èèyàn kan lè kó, èmi ò sọ tẹlòmí ò mọ̀ fọ́ọ̀sì lè fẹ́ lòmí o. At 40 plus, èèyàn kan lè kó mi lómi ọbẹ̀ jẹ mọ́ níbi tí mo dé báyìí. Mẹ́tẹ̀ẹ̀ta làwa gbé dání. I don't care about what you hold on to yourself. Kò wá ń ṣe torí yẹn lèmi ṣe gbé Yorùbá Nation dání. Mo kí ẹ, it is King AY. Nàìjíríà ni àwọn èèyàn máa wo cell phone wọn báyìí pé, ah, ó ti kó one bar, ìrònú á dẹ̀ máa dé bá wọn. Nàìjíríà ni wọ́n máa máa ṣiṣẹ́ lórí kọ̀ǹpútà tó jẹ́ desktop. Ọ̀rọ̀ tèmi ni mò ń sọ o. Mò ń báyàn kan sọ̀rọ̀ nílé, ó wá wà lórí desktop. Easy, mo kí ẹ, èèyàn ti gbowó òòṣà, èèyàn ti Koiki Media, èèyàn ti gbogbo ọmọ Yorùbá Nation. Bàbá mi Allen Taiwo, wọ́n ní Nàìjíríà ti off. Nígbà míì tó bá jẹ oúnjẹ míì tó bá off, tó ò bá pọ̀ jẹ, wàá ya ṣégègbè bí Easy náà ṣe yà nígbà tó gbé lọ sí Nàìjíríà. Ló bá lọ ń jẹ, ó lọ ń ju shot put. Ẹ̀gbọ́n mi kò mọ̀ pé òun sí l'Amẹ́ríkà. Ó wá fẹ́ bó kaka, ó wá lọ bó kaka sínú pépà, ó wá lọ ju shot put. Bí èèyàn ṣe lọ wọnú window ní window nìyẹn lọ́nà Ìjẹ̀bú. Lọ́ba níta ló jù wọ́n náà, ọmọ tó ṣẹ̀ mú dé láti ìlú òyìnbó yẹn ni nígbà tó lè lo ṣáláńgá ní 21st century, àwọn èèyàn wá ṣì ń lo ṣáláńgá láti fi yàgbẹ́.
Ìlú òfò, ìlú àdánù. Ẹ já kí àwọn èèyàn gidi tájọ wà lórí thread, torí àwa tí wà ní ìṣọ́ òru. God will favour you o. But nínú Nàìjíríà, èmi ò mọ̀ o. Torí bí Fúlàní bá jí ẹ gbé tó lówó, tó tún wá lówó, lọ bèrè lọ́wọ́ àwọn family wa. Torí family tó bá ti pa nílẹ̀ Yorùbá, ó ti di family tiwa. Èyí tó ì tí pa náà, tiwa náà ni. Àwọn ẹ̀gbọ́n wa Gbénga Owólabí, kódà family yẹn refuse láti sin òkú yẹn sí Nàìjíríà. Ṣé o mọ̀ pé tó bá yẹ pé ìlú tó da Nàìjíríà ni, kí ló wà níbẹ̀ téèyàn bá kú sí Nàìjíríà? Èní eléni, òkú kan, àṣà kan ń gbáriwo ní kẹ̀ẹ́ kò, èmi àti ìyàwó mi, àbógun Ukraine ti dé ìlú yìí torí àwa, èmi ti wà ní standby mode níbí báyìí. Ìwọ ló ì tí prepare pé ogun ń bọ̀. Èmi tèmi wà ní UK, èmi gan ti mọ̀ pé ogun ń bọ̀. Ẹ mọ̀ pé èèyàn fẹ́ gbọ́rọ̀ ogun. Ẹ̀ Koiki yé máa sọ̀rọ̀ ogun, ogun ló fi ń ṣe, ogun ló fi ń ta yín bí ẹran normal lórí social media. Ó ní ẹ̀. Ogun, ojoojúmọ́ ni mò ń wo ogun lórí social media. Kódà TV mi ti bá gbé síbẹ̀ nísìn, ojoojúmọ́ ni mò ń rí ogun. Ogun ń lọ lọ́wọ́lọ́wọ́. Àṣà wa ń gbáriwo ha ho ah. Mo ya sáré mú truth and question, mo kí ń jàre. Ó máa tó yé wọn, kò tí ì yé wọn ni. Ó fẹ́ tó yé yín. Tinubu ti ya lọ relax sí France. Àṣà ń gbọ́ ho ha. Mo ya, àwọn ọmọ ọ̀dẹ̀ sí nílé. Mo wá wò pé kí ni nǹkan tó ẹ mọ̀, kí ni emergency tó tẹ important tí wàhálà bá tẹ̀ kọ́kọ́ dé. Mo ya mú mobile phone mi torí mo mọ̀ pé èèyàn ló lè sáré sọ pé ogun ti ṣẹlẹ̀ o. Ẹ̀hẹn, at least la bá jáde, la ṣáà rí àwọn tó ń ké, ẹni yẹn ti kú ni, wọ́n lọ sìnkú ẹ̀. Ṣé o mọ̀ pé àwọn òkú kan náà wà ní Europe, tẹ́ni yẹn bá kú, á ti fi instruction sílẹ̀ pé kó gbé òun padà lọ sílé. A ti rí àwọn tó gbé wọn lọ sí Nàìjíríà. But ẹni tí Nàìjíríà bá pa nípa tó da, tó bá ní opportunity, wọ́n gbọ́dọ̀ gbé òkú yẹn kúrò nínú Nàìjíríà kó wá sin síbí. O mọ̀ why? O tún ń béèrè lọ́wọ́ mi wèrè. Ẹ ó yẹ, òfin ní kò yẹ ni. Nígbà tí èèyàn bá sin òkú ẹ̀, tẹ lọlé, tẹ lọ sùn. Hello? Bàbá, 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 kí ló tún ṣẹlẹ̀ o? Ah, ó ti ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ah, ó ti ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Òkú yẹn ni, òkú èwo ń bẹ̀? Ta ló tún kú? Ah, no, ìyẹn kọ́kọ́ òkú, òkú tẹ gbé wá sí mọ́ṣúárì lánàá, ẹ sí cemetery lánàá. Ẹ kí ló ṣe? Wọ́n ti gbórí ẹ̀ lọ. Ah, Ọlọ́run ọba o. Ah, ìlú òfò. Ìwọ á rò pé o ti sin òkú ẹ, ìwọ ti lọlé, ẹ ti, ẹlòmíà ti dé Èkó tán, ẹlòmíà tẹ̀ ti dé UK. Wọ́n wá pè yín pé òkú tẹ sin yẹn. Ẹ wá máa béèrè pé kí ló ṣe? Ìwọ náà fi ṣírò ara ẹ. Òkú tí yàn sin nínú pálọ̀ ẹ̀. Ẹ mọ̀ pé pálọ̀ mi pé ẹlòmíà ní inú compound òun ni kán sin òun sí. Àwọn tó máa gbàbọ̀dé ti gbàbọ̀dé, wọ́n ti gba 500,000, wọ́n ti gbórí lọ tí wọn. Àwa ní wọ́n ti gbó. Imagine kan sọ pé orí òkú bàbá ẹ̀ tó sin, tó yẹ pé ìwọ ló sin, tó gbó eérú fẹ́rú, iyẹ̀pẹ̀ fún iyẹ̀pẹ̀, ó wá dà lé lórí, ìwọ ti wá lọ, wọ́n wá pè níjọ́ kejì pé wọ́n ti wú òkú. Ah, ta ló wú òkú? Àwọn ọmọ ritualist, àwọn ọmọ tó fẹ́ mú owó wèrè. Àwọn boys wà tó ń ṣe tech, Silicon Valley 24 hours, Google 24 hours. Kí ló rò pé gbogbo èèyàn ṣe fẹ́ para wọn sórí YouTube? YouTube ń sanwó ni, kò kàn sanwó fúnra wa mọ́ torí pé kí ni ọ̀rọ̀ táwa ń sọ ti heavy jù. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ máa ṣe skit, máa dẹ́rìn pààyàn, a máa sanwó fèmí náà. Tó bá jẹ́ pé mo ò ṣe Yorùbá Nation, èmi àtàwọn ọmọ mi lè máa ṣeré nínú ilé, kí n máa record wọn, kájọ máa fò, kájọ máa ṣó, kájọ máa dẹ̀ máa fi máa àwọn ní táwọn family kan ń ṣe nìyẹn. Ìlú òfò.
Aago 2 ti fẹ́ lù, ó ti fẹ́ lù lọ́dọ̀ yín náà nísìn. Gbogbo ẹ̀ máa dúdú woko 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 bí ìgbà tí èèyàn wà nínú igbó irúnmọlẹ̀. Ẹ̀rùn àwọn ìwé kan ta kà nígbà yẹn, igbó irúnmọlẹ̀. Igbó irúnmọlẹ̀ gan nísìn. Ìwọ lọ sí forest reserve wa, kò ní lọ ń ṣe hiking, Ọlọ́run máa yẹn kó gbé ẹ lọ. Má dán wò, àwọn Fúlàní ló jókòó síbẹ̀. Ẹni àwa Dangote cement traders, ẹ̀yin Dangote cement traders, ó ń fi àwa pa owó. Ó destroy gbogbo ewékorò, gbogbo àwọn businesses tó ń ṣe cement kò jẹ́ kó gbérí. Wọ́n gbé franchise lóhun nìkan lọ́wọ́. Òun nìkan ló ń kó tomato wọlé, òun nìkan ló ń kó maggi wọlé, òun nìkan ló ń kó sugar wọlé, òun nìkan ló ń kó indomie wọlé. Ó ti gbọ́n. Ṣé o mọ̀ pé tèmi nìkan náà tó bá ní kí n máa kó eléyìí nìkan wọ Nàìjíríà, within one month, owó máa ya bí wèrè ni. Ẹ gbé transportation, orí yín ti gbálẹ̀. Ẹ gbé odindi transportation system, ẹ gbé lé àwọn agbèrò lọ́wọ́, kó máa bá yín run ẹ̀. Ó wá fẹ́ fi wé ti London. Ó rí bí èmi ṣe máa ń wọ bọ́ọ̀sì ni. O kì í rí àwọn fídíò yẹn ni. Tèmi nìkan máa wà lórí bọ́ọ̀sì. Òyìnbó kan comment, ó ní, "This guy, you and this London bus, ìwọ nìkan ló máa ń gbé káàkiri." O ò lè mọ bí life ṣe rí. Jẹ́ kó gba freedom ẹ nílùú òyìnbó. Ìwọ lọ commit crime, kó tì ẹ́ mọ́nú prison. Ah, mo wá tún wá rántí pé wàá tún máa jẹ three square meal. Ike, ike, Ike Ekweremadu. Ike Ekweremadu. Ike Ekweremadu. Tí Tinubu máa fi ṣe tán, tó bá máa ṣọdún 8 gan, èmi àti Ike Ekweremadu, London bí ló máa wà nínú prison, kò ní jáde. Ike Ekweremadu. Ike Ekweremadu. Ṣé o mọ̀ pé Ike Ekweremadu tó wà ní prison, ó tún better jù wọ́ lọ? O mọ̀ why? Aṣọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ la máa ń fún. A máa fún láṣọ winter, torí òtútù ò gbọdọ̀ mú. A máa fún láṣọ summer, a dẹ̀ máa fún láṣọ spring. Aṣọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa ń wọ̀ nínú prison. A tún máa jẹun, a tún máa tọ́jú ẹ̀. Ìyẹn lẹ́lòmíì ṣe máa ń sọ pé òun prefer kóun ṣe prison òun ní abroad than pé kó gbé òun wá sí Nàìjíríà. Àní Nàìjíríà ò ṣe fix. You are wasting your time. Ti kàwé. Àwọn tẹ̀sí gbà pé kí n kàwé. Mo wá realize pé ẹ̀ ń kàwé, ìwé wo lẹ̀ ń kà? Níbo lẹ̀ ń kà sí? Níbo lẹ̀ ń kàwé náà sí? Ta ló ń pè mí lórí nọ́mbà ìkẹ́ lọ́gànjọ́ òru? Mo wá realize pé ẹ̀ ń kàwé, ìwé wo lẹ̀ ń kà? Níbo lẹ̀ ń kàwé náà sí? Ẹ̀ ń kà kankan. Ṣèbí ìyẹn la ṣe ń gbọ́ pé ní Benin Republic, èèyàn lè ṣe 4-year course, ó lè ṣe ní 4 months. Ah, ọmọ, magic nìyẹn. Ó wá fi gbé yẹn wọ London, ó fẹ́ lọ fi wọ university. Àwọn òyìnbó ti ya gbọ́n. Tó bá ti ń gbé result ẹ̀ bọ̀ wá ní kó lọ ṣe translation ẹ̀ kó lè bá mọ̀ pé authentic ni. A wá bẹ̀rẹ̀ sí ń sọ fún ọmọ Yorùbá pé bí nǹkan ṣe ń lọ yìí kò dáa. Ẹ já kúrò níbẹ̀. Ah, no. Ẹlòmíì àwọn máa sọ òyìnbó ọ̀pẹ rẹ̀ kò kúrò ní Nàìjíríà. Pẹpẹpẹpẹpẹ, pópópópópó, para pàpàpàpàpà. A ní ká ṣe Yorùbá country tiwa náà, ká lè build a national team ní football, Yorùbá Premier League. Tí Liverpool ní kó máa wò, ìwọ tó ní fún ní visa wá wo game yẹn live orí DSTV. Ah, mo ti gbàgbé pé ò ní DSTV. Wọ́n lọ ń ta bàbá Ìjẹ̀bú. Ìwọ náà fẹ́ win owó. Ṣo rò pé bàbá Ìjẹ̀bú náà stupid ni? Òun náà fẹ́ gba tọwọ́ ẹ ni. Ẹlòmíà ní Nàìjíríà, population yẹn pọ̀, a lè make owó níbẹ̀. Lóòótọ́ lè make owó. Bó ṣe make ẹ̀ náà ló máa máa sink, ló máa máa gbà kúrò lọ́wọ́ ẹ̀. We are all living in denial. Àwọn tó wá mọ òfin, wọ́n wá ń jẹ́ kó yé gbogbo wa pé kí ló ń pè gan ní country? Tá bá ní we are Nigerians, we are Nigerians, we are Nigerians. Ìlú wo gan ní Nàìjíríà? Mò ń bi gbogbo wa nísìn, ìlú wo gan ní Nàìjíríà? Ṣé ilẹ̀ Yorùbá náà ló ń pè Nàìjíríà? Ilẹ̀ Íbò náà ló ń pè Nàìjíríà? We are Nigerians. Ṣèbí torí àmọ̀tẹ́lẹ̀ ni. We are Nigerians.
Ẹ mọ̀ ká dẹ̀ máa wà proud. Ìyẹn làwọn kan ṣe pé para wọn. I am a proud Nigeria. Wèrè. I am a proud Nigeria. Látijọ́ tó ti ń proud, kò sí nǹkan kan tó ń ṣiṣẹ́. I mean, stop talking bad about Nigeria from outside the country. Wèrè. Ẹ máa sọ òyìnbó ọ̀pẹ rẹ̀. Àwa tá à ń gbé ní UK gan-an tó yẹ pé you get me. Yeah? You get me? Àwọn àfimú sọ̀rọ̀. Innit? Everything alright? How you doing, man? You okay? Are you sure you're okay? Tóyìnbó bá ti ń bi ẹ́ pé ṣé o wọ okay, ìyá dànù ní o, torí ó lè gbé ẹ dé police station, kó gbé ẹ dé Nàìjíríà tó bá níwèé. Bá wà Nàìjíríà máa sọ òyìnbó, sọ òyìnbó ọ̀pẹ rẹ̀, òyìnbó ọ̀pẹ rẹ̀. You're looking for peace. Ẹ̀ ń wá peace nínú ibi tí àgbédè ara wa. Mo rí Délé Mọ̀mọ́dù, ẹ̀gbọ́n mi dáadáa, ẹ̀gbọ́n mi dáadáa. Wọ́n post fídíò kan. Allen Conde, báwo lọ́dọ̀ yín lọ́hùn jàre? Mo kẹ́yìn tẹ́ wà Hong Kong. Ah, China ni mo mọ̀ pé. Anyway, èmi ò kúkú ń parọ́. Ẹ mọ̀ kémi like practical, but ẹ jẹ́ n ṣáà make sure pé àdírẹ́sì ilé mi ò sí níbẹ̀, torí ìyẹn gan lẹ́lòmíì máa máa wò nínú lẹ́tà mi nísìn. Ṣáà fi mọ ibi tí mò ń gbé. Kẹ́ lè wá bá mi àbí. Mò ń wo kámẹ́rà ni, ìyẹn pé kámẹ́rà tí mò tán pọ̀. Ẹ̀ ń yọkọ yín ayọ̀ àdírẹ́sì mi kúrò nù. Owó mi àbí? Èmi náà wò yín, a jọ ń wora wa ni. Ẹ̀bí ìwọ náà ṣe ń wò mí, èmi náà ń wò ẹ́. Ẹ̀yàn ń wò mí, lèmi náà ń wò ẹ́. Wah gwaan? You alright? You alright? You alright? Everything okay? Kò lè okay. Ìlú tó ṣiṣẹ́, òun béèrè lọ́wọ́ ẹni tó wà Nàìjíríà, everything okay. Báwo ló ṣe fẹ́ wọ̀ okay? Ìlú òfò, ìlú àdánù. Mo kí ìyá tó bí mi lọ́mọ. Ẹ mo lè fi tó kù sílẹ̀. Ẹ jẹ́ n yọ eléyìí náà lẹ́yìn kúrò. Kí ló ń wò? Ṣo fẹ́ wo lẹ́tà yẹn, o fẹ́ wo address àbí? Mò ń bọ̀. O rò pé mi náà stupid ni. O rò pé mi stupid báwọn olè politician yín, àwọn criminals. Ní bó ṣe ń wò mí. A máa ṣe bí pé kó wá gbá mi létí àbí? Ẹ kọ́kọ́ gba visa now. Tó bá ti gba visa bí tèmi náà, kódà màá wá pàdé ẹ ní airport. Sórí láti airport ló ti máa dọ̀bálẹ̀, ló máa máa kí mi pé, "Ah! Àṣé olórí burúkú làwọn immigration ti Nàìjíríà." Àwọn èèyàn mọ́, wọn ò ní value. Èèyàn tó fẹ́ travel, ẹ̀ tún ju drug sínú àpò ẹ̀. Ìlú wèrè. Ìlú tó máa máa travel láti inú Nàìjíríà, àyà lọ sókè gbì. Bọ̀bọ́ yẹn gba létí ni, ó gba immigration, ó gba immigration létí. Are you crazy? No, tó bá jẹ́wọ́ náà ńkọ́? Ó wá ń lọ sọ́nà àwọn bíi Indonesia, àwọn ọ̀nà tó yẹ pé tó bá gbé drug, ó máa wà ń bẹ̀ forever. Ó wá fi, ó rí fídíò yẹn náà, mò ń bọ̀, màá wá play fún yín, mò ń bọ̀, mò ń bọ̀, mo ti play tán. A ní Nàìjíríà ò ṣe country. Immigration officer gangan, immigration tó wà l'airport, òun ló tún gbé gbaná, òun ló gbé gbaná sínú báàgì èèyàn. Because kò sí any honesty in the country. Lórí nǹkan wò yìí, orí eBay ni mo ti order, China ló ti send ẹ̀ wá sí mi. Ìwọ náà fẹ́ order nǹkan láti Nàìjíríà wá sí ilẹ̀, ó mú páínpáín ni láti China. Wà á kọ́ order, á dẹ̀ máa bọ̀. Káàdì wo ló fẹ́ fi sanwó? Ṣé GT Bank ló fẹ́ lò ní àbí First Bank? Torí mo mọ̀ pé ó ní iye tẹ lè ná lórí káàdì yìí. You dey whine me. Pé máa fara wá àwọn Davido àtàwọn Tiwa Savage. Ó mọ̀ pé A star list làwọn yẹn wà. O rò pé àwọn yẹn báǹkì Nàìjíríà ló fi ń ra nǹkan ni. Àwọn yẹn nílé l'abroad. Ok, tó bá tẹ̀ ọ́ dẹ̀ wá gbé wá pẹ̀lú DHL. Ẹ béèrè pé Koiki, kí ló wà nínú package tí wọ́n náà fi fi wọ̀n wá yìí? Orí eBay ni mo ti rà. Lára àwọn nǹkan tí màá fi ń ṣiṣẹ́ ni.
Ṣe sùúrù, èbí mi mo fẹ́ já, mi ò fẹ́ kánjú ni. Ṣe sùúrù lọ́kàn yín lójú. Òtútù wà lọ́dọ̀ yín, ẹ lọ mu tíì. Ẹ bá dẹ̀ rá àwọn sisi ológe tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ̀wọ̀n pé yẹn náà máa ń pọ̀ òtútù rẹ̀. Ó mọ kíní tí mo ṣe. Ẹ ṣáà wo program lẹ́ẹ̀kan. Ẹ mo ti fi àwọn kíní, okay, ó dà pé mo ní spare one níbí báyìí. Plastic ni. Àwa ní rubber plantation, àárín kankan fi ṣe. Pàtẹ́wọ́ rẹ o, kọ́rọ́ rẹ lè dayọ̀ o. Pàtẹ́wọ́ rẹ o. For 63 years, à ń pàtẹ́wọ́ ni lójoojúmọ́. Ọmọ ẹ̀ tó ń tà. Gbogbo tí mo rà yìí, £1.25, free postage. Kódà bó bá order ẹyọ kan, àwọn á post ẹ̀. Wà wá máa béèrè pé ṣé wọ́n make owó ṣá? Màá wá ṣàlàyé fún ẹ. Ṣírò pound sterling dá padà sí owó yuan tó ń lò ní China. You will now realize the power of the money. So the seller tó ń send eléyìí sí mi láti China, he care less whether I'm buying one or two. Ó ń ṣe òwò ni. Àjọṣe ṣé Buddhism nìyẹn, ṣé Muslim? Ṣé o mọ̀ pé kò bí mi nígbà tí mo fẹ́ rajà yìí pé ṣé Christian ni mí, ṣé Muslim ni mí? Ṣé o mọ̀ pé mi náà bí pé ṣé babaláwo ni àbí atheist? A kàn jọ ṣe business. Business through a portal tó ń pè ní eBay. Lọ wo value eBay lórí social media. You will realize that we have a long way. Ìyẹn làyẹn wá fẹ́ jẹ́ ká wá jókòó inú ràtìràtì, inú ràkàtíà yẹn. Ìyẹn lẹ ká jẹ máa mu Guinness. Inú Nàìjíríà lẹ máa wà ní beer parlour. Bí a ní nǹkan kan ní àwọn ibì kan náà tí ń wà two shop o, ká máa knock it off. Wà á máa mu beer parlour, ní beer parlour, wà á máa jẹ pọ̀nmọ́ aláta. Èmi náà jẹ́ nígbà tí wà á mú àgbo, wà á jẹ pọ̀nmọ́ aláta. But nígbà tí màá máa fi délé, ṣé o mọ̀ tó máa problem tí màá ní ni pé gbogbo ẹsẹ̀ mi báyìí mosquito ti jẹ mí pa níbi tá a jókòó sí yẹn. No iota of truth in Nigeria. Sórí tí mo order yìí, màá ṣe, ẹbí mi mo nìkan mi. Mo fẹ́ send ẹ̀ sáwọn ọmọ mi ni, but màá ṣì ṣe. Torí bó ṣe package ẹ̀. Now, ẹ jẹ́ ká wá yọ kíní tó bá scroll ẹ̀ jáde báyìí. Irin kékeré wà níbí. Eléyìí wà níbí. Irin kékeré wà níbí. Eléyìí ló máa ń jẹ́ kó sórí pé ó ń expand. Sórí pé ó ń expand. Sórí pé ó ń expand. Sórí títí, títí. Ṣé o mọ̀ pé ohun tó yẹ kí Àjàòkúta máa fún wa lélẹ̀? Àjàòkúta steel is meant to be giving us all these plastic lélẹ̀. Ah, mo rántí nígbà tí mo wà Nàìjíríà, tí mumsy mi bá send nǹkan wálé, mo máa ń gbọ́ òórùn ẹ̀. Bí ẹni tó ń fa nǹkan, tó ń fa nǹkan. O mọ̀ why? Because òórùn London máa ń wà lára ẹ̀. Abá tẹ ṣe máa ń ra bend it and pick it. Gbogbo pátá ta ti wọ̀ ní London, gbogbo bra ta ti wọ̀, gbogbo boxers, àwa send yẹn sí yín. Ẹ wá máa pick ẹ̀. Àwọn ọmọ Igbo ní táwọn máa ń lọ kó wá ní tiwọn nìyẹn. Kó wá rẹpẹtẹ. A lè ra aṣọ tuntun. Irú life wo nìyẹn? Allen Conde ní, "My brother, do you know why China is moving forward? Their culture heritage come first before religion." My brother, you cannot imagine secondary school student that made a lot of these things. Ṣé gbọ́? Àwọn tó ń gbé ní China nìyẹn o. Ó wá fẹ́ kí irú yẹn wá sí Nàìjíríà. Ìlú tó ní system, ìlú tó ní value. Òun lélẹ̀. Méjì ni mo order. Ìgbà míì màá order ẹyọ kan. Kò wá matter mélòó ló order. The seller is ready to send it to you from China. And this is the reason why some of us are asking the question. Ṣé gbogbo wa normal? We are not normal because we are saying that the country is not working. Oh, ń wo social media. Àwọn tó ń ṣe connection, marry, àwọn tó ń deceive ara wọn. Ṣé o mọ̀ pé fake ní social media? It's a fake life.
Tí bá fẹ́ package ara mi jù báyìí lọ, tí mo fẹ́ fake ẹ̀ fún yín, kódà ẹlòmíì nínú yín ẹ̀ sáré ẹ̀mí yín á fẹ́ bọ́. But àwa ò nídìí gbogbo yẹn because àwa tó tẹ̀ bí sínú ọlá, kí ni mo fẹ́ fake ẹ̀ fún? 1983 ni mo sì máa kọ́ lọ sí Hong Kong. Prophet Ológunlúwa náà ti lọ sí 89 countries around the world. What do we want to gain from Nigeria? Kí ni expectation wa láti Nigeria? What do we really want to gain from Nigeria? What is our expectation? On a country that works, a country that can serve us, a country that we can prosper. A lot of people will do that, but millions of people will never do. And it's as simple as that. But we are people that live in denial. We are expecting something that will never occur in our lifetime. We are waiting for one kind of miracles that will transform and change the narratives of a country that is dead. The country is dead officially. Wọ́n ti gbé machine sí lára, ah, kò dìde, ah, kò dìde, ah, kò dìde, ah, ah. 8 years, Buhari ya kó tiẹ̀ jẹ́, ó yà sá lọ. Tinubu náà ti wà lórí ẹ̀ báyìí nísìnyí. Tinubu náà gbé machine sí lára. Ìgbà tí Tinubu gbé tiẹ̀ sí lára báyìí, ó rí i pé ó shock ẹ̀. Ah, ó ní, "No, no, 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 ẹ tún jẹ́ ká try again." Ó tún gbé machine sára Nàìjíríà. Ah, Tinubu wá tètè dáhùn síta pé, "Ah, ah, Nigeria, Nigerians, Nigeria, ṣé bàbá, ṣé bàbá, ṣé bàbá Buhari, ah, ṣé bàbá." Àwa ń bi Tinubu pé kí ló ṣe ṣé bàbá? Ah, ó ní ṣé bàbá, kí ló ṣe? Ṣe ó kú ni? Ah, ṣé bàbá, ṣé bàbá, ah, ṣé bàbá, ah, bá ṣe sọkọ lélẹ́yìí. Gbóhùn sókè, Tinubu.
The cost of fuel has gone up.
Eh?
Food and other prices have followed it.
Eh? Eh?
Household and businesses struggle.
Oh. Struggling.
Things seem anxious and uncertain.
So
I understand the hardship you face. I wish there were other ways, but there is not.
Everybody come dey look. We come dey look life left, right. Àwọn ọmọ Biafra, àwọn ọmọ Peter Obi làwọn yẹn bá yarí síta. We no tell you say na druggy man. We no tell you say na fake certificate. At least ìbóhùn tẹ̀ rí ṣe ẹbí Tinubu tẹ̀ mú ṣe fake certificate wá. Buhari, ẹgbọ́n kan tó sọ nígbà tó ṣe tán, ó ní, "I purposely not give you my wire." Born bastard, dead or alive, Buhari. "I purposely not give Nigerians my certificate." Sowore is well read. He read from back to back. Ó tún ṣe lecturer in America. Nigerians say, "No, we don't want somebody like Sowore o. We don't want somebody like Sowore o. Sowore o, Sowore, go and start as a counselor." You deserve what you get. Anyway, many of you too, you know, wan chop your own. Wetin I dey talk? The woman dey look for one politician wey get dey do kpekus for the body. As I don hear say Sanwo-Olu dey do kpekus. E get wife, but e dey do kpekus. E dey do kpekus for Grenada. E go Grenada, go do kpekus. And everybody come dey lie. Some people dey form big man. Some people go dey go out in the morning, they go wear suit. E no get job o. And e go come reach bus stop. Ẹ̀gbọ́n, ẹ kí ló dé? Ṣé kò sí? It is only in Nigeria everybody spark. Every little thing dey spark. No money ni. The time wey Nigeria good, nobody dey spark. Hello, how can I help you? You need transport fare? Oh, ó lè fi ipò bí ó gbàgbé, ó lè fi ipò gbàgbé wallet sílé ní àwọn kan tí fi yẹn kó wa lómi ọbẹ̀ jẹ. But today now, if you Close anybody say hello. Eh, kidnapper, everybody run. Hello for where? You see fine girl, beautiful girl, go speak English now. You say, "What did you read?" "I had 2.1 in accounting at Unilag." You go come dey look the job wey the girl dey do. You know the job wey dey do? Dey do POS. Na accounting job e dey do now. Because e no fit get job for bank. May God bless the soul of that our sister. I don't know whether na Igbo, Hausa or whatever. And we don forget now how many people dey die every day for that shit old country. Remember the girl wey dey work for bank? The people wey dey work for bank in Nigeria, the female, ah, if they no get one man wey dey do kpekus for them, big, big men, only God knows how many kpekus they go dey do every month because the target they have to bring back. The young girl went to the toilet. Maybe she go shit. Maybe she go change from the menstruation pad. Her friends and colleagues were waiting for her. Her phone was ringing, buzzing in the office. They come dey say, "Ah, where Ifeoma, where Nurat, where Obioma, where Kudirat, where Laiwola, where Tokunbo?" She comes, dey leave her phone, dey disturb us for office. They no know say the girl don kpai. The girl don kpai. Na him dem come try open toilet door. You think say this na movie? Dey whine me. Dey play. Na the Very Dark Man dey play. We all play too much in that shit old country. Every little things they make it a mimic, they play, and everybody. You know say nobody remember say the bomb blast happen for Ibadan. Dey play. Everybody has moved on. But we wey dey abroad, we dey concern. Say bomb. So na so bomb go blow us. Everybody go just move on and life go continue. Na him they wan try open the door. Try. Ah, Chioma, open the door now. Chioma, oh. Chioma don kpai. E don drink Sniper. Na him they say, "Go call Baba Carpenter." Na him Baba Carpenter open the door. Chioma don kpai. She come leave note. Say, "This country, this country, na him kill me." And some people, I read somebody on my comment section on Facebook, "Maybe you should come back and we come and fight it. You no go better for your baba." I will leave my comfort zone. Na you wey never go now, na you go dey find yourself solution. Me, I leave my comfort zone. My wife cook jollof rice. And my wife cook soup. The soup still dey there. Na bread I dey look like that. I dey look another brooch bread here. I get light. E no be free. I go come leave all that, come to Nigeria. When una never ready. If una ready, I go come now. I don tell una that. Tonight is just all about say na sarcasm or wetin dem dey call that oyinbo. That's all I'm doing tonight. Maybe that will hit you hard. Lawless country. Quick, we will fix Nigeria. Eh? Which side you go use fix am? From Ojuelegba come to Oshodi? Or from Mile 12 go north? Or from north go Bida? Some of us, we will never go to the north. I don't know why you want to keep Nigeria anyway. Because some of you will look for me. I don't have any business in Kaduna. I don't have any business in Sokoto because they go kidnap me. So why, wetin I wan go do for Katsina, for Sai Baba resident? Wetin I wan go do for Bauchi, Maiduguri? Wetin I dey look for Plateau? Some of us will never visit those places o. But yet, they want to save Nigeria. You dey mad. You wey you no go go north till you die. Na you say make we save north.
The same north wey I go go, where I go say I wan drink alcohol, they go say no, but the money wey dey come from Lagos wey involve alcohol, they fit take that one. Na here I come know say na mad people dem dey for the northern part of Nigeria. Not all of them o. Na here I come see news say Saudi Arabia wan dey sell alcohol. Eh? Saudi wan dey sell alcohol. Ah! Auzu billahi mina shaitani rajim. Eh o. Saudi fit ta alcohol. Dey play. You looking for the next thing wey I go talk? E dey my head. I don't have to think about it. Dey play. In China, the youth come first. Their government invests in the youth, but in Nigeria, they kill them during the EndSARS. Make I keep my stuff, because this one na go Nigeria. I go send them to my team. I'm still waiting for more stuff. Our package got to Nigeria safely. Keep supporting so that we can transform our team on the ground. What is the meaning of Nigeria? Who knows the meaning of Nigeria? Can anybody answer the mean? What is the meaning of Nigeria? Put in the comment section. Shankara say, keep telling them, Koiki, wetin I go find for Katsina. You wetin I wan go do for Bida? For Sokoto. Kí ni mo wá ní Sokoto? Kí ló ń ṣe ní Sokoto? What, no, what kind of business are they doing in Kano that I cannot do in Lagos? Even if I need to, I might end up in Aba. Maybe they go do duplicate for me. Kano. Some of us will never, I mean, those that are living there, tó jẹ́ ọmọ Yorùbá, I mean, there's nothing we can do to that. But some of us will never visit those regions. So why, no, why are you telling me to save Nigeria? I see one northerner, e dey para. I'm not going to play those videos. I don't have time to be playing any more video apart from the one that I think is relevant for me. Why I go to waste my time to play their video? Go to Dele Momodu page. The guy dey para. Tinubu no take CBN go back to Nigeria o. Dey para say wèrè. When Buhari dey there, na no para. Na now una dey para. Excuse me. Na now una dey para. Ẹ para, ẹ̀mí á fẹ́ bọ́. Tinubu will do whatever he likes. Dizzy man say,
Bá ń sọ̀rọ̀ nípa ọ̀jọ̀gbọ́n.
Before my wife start calling me and say, "Ah, ah, baálé mi, ilẹ̀ ti ṣú, máa jẹ́ ká máa tún ṣe yẹn." Dizzy man said, and I read, and I read, má lọ tàbọn. I read, I read. Kí lẹ sọ bẹ́ẹ̀ náà? Yorùbá Nation. Mr. Samson Adekunle, ẹ má lọ ṣubú lórí ibi tẹ́ ti ń rẹ́rìn. Mr. Samson, right now, no light. We are using generator for inside Lagos. I saw say they say Lagos don beat Dubai and everybody dey excited on social media. You know, I mean, Nigerians, we love to feel Lagos wey no get 24 hours electricity. Lagos wey no get proper accommodation. Everybody dey live inside one tiny cubicle, call themselves, you know, big boy. Dizzy man said, and I quote, "Build back the better, best outcomes, Yoruba Nation youth everywhere." What is the foundation of Nigeria? What is the meaning of Nigeria? Let's start from that. What is the meaning of Nigeria? Oh yeah, oh yeah. Question. What is the meaning of Nigeria? What is the meaning of Nigeria? Arise, O compatriot, Nigeria, wèrè. The one wey dey chop money. I dey watch another thing for Instagram. Many, many things in that Instagram. Some, okay, Auntie mi kan náà ló send it. It says this woman wan do 50th birthday, spend like $150,000 or whatever. And they go, mo kí ìyá tó bí mi lọ́mọ, good morning and welcome.
What a country. A country that killed the innocent Nigerians during the EndSARS. Bring out gun. Oh yeah, line up. Check. Make sure you get it right. The one we want run from this side, make sure the bullet hit am very well. This was the EndSARS. So the one soldier put the gun like that, one like that, one. Shey na that girl that they call DJ Switch. Now in the Instagram everything wey they do abi other. Oh yeah, line up. And those ones were singing, "Arise, O compatriot, Nigeria's call obey to serve our father." Fire! Blood just full every every corner. Laja Fatima, salamu alaikum. Ẹ káàbọ̀ sórí ètò. Na him dey fire everybody. Fire them, fire them, fire them. I don't know where they get Tinubu's number. Those guys just call, "Daddy, daddy. Yeah, what happened? Did you send the military to?" No, what are they doing there? They should have gone back home. And they asked Sanwó-Olú Pekus. Say Sanwó-Olú don get one girlfriend wey take go Grenada, go do Pekus. Ọkùnrin ló ní ẹ̀ lọ́wọ́. Sanwó-Olú, bàbá àgbà, you go do Pekus. Go do Pekus. You come take picture with Grenada Prime Minister so that you go tell your wife say you no go do Pekus o. Ẹ lọ wo sórí social media. They don drag am. You go do Pekus. Sanwó-Olú, Sanwó Èkó, sanwó for everybody. Ó sanwó Pekus, $8 million. What is the outcome of the EndSARS inquiry? Nigeria. We are looking for justice for Mohbad. We go find justice for Mohbad, Mohbad, Mohbad. Ìmọ́lẹ̀, Ìmọ́lẹ̀. We go find justice for Mohbad. Give us justice. I come dey say, which justice? Dele Giwa, we never get justice. Funmilayo Ransome Kuti, we never get justice. Fela Anikulapo Kuti, we never get justice. Gani Fawehinmi, we no get justice. Ah. Tolulope Arotile, we no get justice. Adogan, no justice. Alhaji Fatai, no justice. Jumoke Oyeleke, no justice. Ah, Ayanwola, Ayanwola, Ayanwola con. May we hear Ayanwola voice. I think we got it. Wahala never dey. Hold on. Let's hear the last audio from Ayanwola Bamise. And I don't forget. Now the young girl wey they kill inside the BRT for Lagos, you no go remember now. How many people don die for your side? This is her last conversation before she died. Just listen. Don't play. Don't play.
Wọnú mọ́tò yẹn báyìí.
Look at the bus.
Èyàn pátápátá ni màmá jókòó sí. Ẹ̀yìn ni mo wà, èmi wà lẹ́yìn. Orí driver yẹn ló ń wò lọ́kàn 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 yẹn. Mo ti rí orúkọ, bóyá nọ́mbà BRT yẹn ní ẹ̀yìn rẹ̀. Ṣá máa gbàdúrà ìpè wàhálà ọkọ mi ò balẹ̀ mọ́. Má sọ fún anybody, má sọ fún anybody torí mo mọ̀ wá sí ìlú máa sáré lọ fún nọ́mbà mi lórí. Wọ́n máa wá fi ṣe mí ṣe yẹn tí kòkó bá ṣẹlẹ̀. Ṣé ààrẹ wa? Wọnú mọ́tò yẹn báyìí. Èèyàn pátápátá ni màmá jókòó sí. Ẹ̀yìn ni mo wà, èmi wà lẹ́yìn. Orí driver yẹn ló ń wò lọ́kàn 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 yẹn. Mo ti rí orúkọ, bóyá nọ́mbà BRT yẹn ní ẹ̀yìn rẹ̀. Ṣá máa gbàdúrà ìpè wàhálà ọkọ mi ò balẹ̀ mọ́. Má sọ fún anybody, má sọ fún anybody torí mo mọ̀ wá sí ìlú máa sáré lọ fún nọ́mbà mi lórí. Wọ́n máa wá fi ṣe mí ṣe yẹn tí kòkó bá ṣẹlẹ̀. Ṣé ààrẹ wa?
And eventually,
Wọnú mọ́tò yẹn báyìí.
And eventually she died. Let's listen to more of this. This is her. I'm sure some of you remember her. Ẹ ti gbàgbé. We don't forget her Let's listen to her.
Nǹkan tí mò ń sọ fún mi sílẹ̀ ni mo Ẹ náà nù, ṣé BRT máa ń lọ sí Òṣogbo ní Chevron láti Chevron?
Kò ṣe bó ṣe ń sọ̀rọ̀ yẹn, kò máa gbọ́ nǹkan tó ń sọ. Ṣé kò dúró ni àbí kí ni? Sọ fún pé kó drop ẹ̀ náà.
Okay, ó ṣe.
Náà kò dúró báwo, like, kò yé mi. Ó dúró gbé mi. So kò gbé anybody mi lọ. Èmi nìkan ló gbé. Nǹkan tí mò ń sọ nìyẹn.
Ṣó ti wá dúró? Ṣó ti dúró? Èèyàn mélòó ló ti wá gbé báyìí?
Ẹ̀yìn pátápátá ni mo wà. Wọ́n lè gbọ́gbọ́ fẹ́lẹ̀ dá rẹ̀. Ẹ̀yìn mo wà ṣàyẹn pátápátá bọ̀ kò lè gbọ́ mi. Lọ sí mi jẹ́ mẹ́rin.
Ṣé ìwọ nìkan lóbìnrin ni àbí obìnrin míì ṣì wà ńbẹ̀? Ṣọ́kùnrin làwọn èèyàn náà àbóbìnrin?
Àwa méjì lóbìnrin. Lóbìnrin ẹyọ kan, ọkùnrin mẹ́ta.
Okay now, mo ti gbọ́. Tó máa bá mi sọ̀rọ̀ o. Bá ti délé, kó jẹ́ kí n mọ̀. Tó bá ṣáà ti bọ́ lẹ́nu mọ́tò yẹn, kó jẹ́ kí n mọ̀.
Àbó ti bọ́lẹ̀.
Alpha, ibo ló ti wá dé? Mo ń pè ó pick up, why now?
Lórí pé wọ́n ti pa.
Pick up kéèyàn tiẹ̀ mọ bó ṣe ń lọ.
Àbí o Jésù. Ó sì bá lọ kùnà tí mo lè ń fún mi. Ìyá ṣe pé mo mi pọ̀. Nígbà tí rí pé kò jẹ́ bó ṣe jẹ́ pé a ti bá ti dé wòrò ìṣòkí àbíkẹ́ lọ́sùn, mo máa bọ́lẹ̀ lọ́sùn.
Okay now, mo ti gbọ́. Ọlọ́run aṣọ ẹ̀ délé.
Àbọ̀ Ọlọ́run sọ délé ni.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Ó pick up, ò dẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ náà. Ẹ́ ah. Alpha náà, kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹ́ Báwo?
Wọ́n ti pa. Ó ga ọ.
Yes ma, mo ti gbọ́ ma.
Kò tí ó sì wà láyé mi báyìí.
Àwọn mẹ́ta. Nǹkan tí mò ń sọ fún mi fúnra mi, mo serious aláìtàláì. Tẹ̀ náà nù, ṣé bí àwọn tí wọ́n lọ sí Òṣogbo ní Chevron láti Chevron.
Hold on, sister wa.
Kò ṣe bó ṣe ń sọ̀rọ̀ yẹn, kò máa gbọ́ nǹkan tó ń sọ.
And that is how she died. Let's listen to this. Mumbo. Let's listen to this. You want to fix Nigeria, abi? Now you want to fix Nigeria. Oh yeah, come fix Nigeria.
President Tinubu needs to put his best foot forward to govern the country. If he does that, in 4 years, he can turn things around. But there are certain critical things he would need to do. The first thing is to say, what's the constitution? If, for instance, me and my wife Lillian don't agree in our marriage of 45 years, then we can't do anything. So the first thing that President Tinubu would need to do is to ensure that Nigerians all agree to be one country. You recall that Bola Ige asked those two questions. Do we want to be one? It's not by force. If we want to be one, how? We haven't answered those questions, which is why I told President Akpabio of the Senate that it has taken 23 years to solve the problem of the Constitution. And I urged him, in conjunction with President Tinubu, to resolve the Nigerian constitutional question now by inviting the owners of Nigeria. The owners of Nigeria, mark you, were those who owned Nigeria before Lugard brought his amalgamation in 1914. Call them in. These are the people who own the country, and ask them questions. What do you want to see of the Constitution? Because without a constitution, we're going nowhere. And no one will doubt the fact that the constitution bequeathed by the military in 1999 is unsatisfactory. You can't build anything out of a weak foundation. The economic development policy of President Tinubu, the political development policy of President Tinubu, and everything else he wants to do rests on a very solid foundation. So let him immediately resolve that. How can we spend 23 years looking for a foundation for building a house? Does that make sense to anybody? So that's my number one issue. We need to resolve this issue of do we want to be one? And mark you, the flip side of the question is that we mustn't be one, because Yugoslavia, which was six countries under Marshal Tito when he died, decided to break apart. And today, a lot of them are Very strong countries, Macedonia, Croatia, Slovenia, Slovakia, they're all doing well. So there is no sacrosanctity about Nigeria being one country. There's none. I personally would wish for Nigeria to be one country, but we must agree. Now, that is the problem. Because we have not agreed, and because the National Assembly has appropriated to itself the all-knowing wisdom of giving us a constitution, that is the weakness. So that's the starting point. President Tinubu.
Well, let's come back to the program again. As we continue to see how we can make a program that will be understandable to the layman. I know that some of us are getting hot. Ah, Nigeria na in they talk say in one break. Hey, these people, they get sense. I know some of you are like that. You're like, ah, Nigeria, the most powerful country in Africa, the giant of Africa, the ant of Africa. Our sisters, they're calling for help. They are currently stuck in Morocco, Cairo, no, Egypt. I keep mixing it up. Egypt, in Cairo. They've literally come out to say that they are now SOS. Do you know the meaning of SOS? Ah, it didn't back up. Ẹ jẹ́ kó back up tán. 2 o'clock. That's when WhatsApp normally back up. Ṣé tí náà máa ń back up ní 2? Mine gets to back up every 2 o'clock in the morning, and it's now 2 o'clock. I'm gonna play the audio in a minute. Nigeria, a terrible country. I know some of you don't know the pain it has done to many lives. You will not understand until it happens to you. Then you will start feeling it. 4 minutes past 2 a.m. My name is Olami Koiki. Where is Nigeria yourself? Somewhere around there. That is the shit. Oh, Britain was very smart during the colonial rule. How many of you have heard about? Okay, so maybe time to man back up near. I think it backs up at 2 o'clock then. Mine backs up every 2 o'clock. How many of you have read about the Britain wants to loan back? Let me go and read from the post so that I can. I wish I can get that from the link there. There was a woman that I saw what she said. But let's just go on Twitter and see if I can pull out the screenshot. I mean, imagine Britain, the thing where they steal from Ghana. Now they want to loan it back to Ghana for 2 years. Artifact. Ẹ mọ̀ pé àìtí ṣe program orí olókun. I want to do it when my laptop is fully working. I'm going to do it. I'm going to do it. Because I'm going to want to show you the email from the Metropolitan Police directly. Because if I'm showing you like this, you will not see anything. So when we have the full system working, we will do it. Hopefully very soon. Abba Kyari is trending. You know why? Because Femi Adesina says he did not allow him to do his job. A Fulani man. Doesn't like Yoruba now. Why are they beating Portable? Kí ló tún ṣe? Let's go into my X. We keep calling it Twitter. It's no longer Twitter. Shout out to many of you that are still watching us. I'm just trying to take it easy.
This is my one, two, three. This is my fourth program in the last 12 hours. And I'm Odu Jenkinson, so I didn't sleep properly. A jet skid. I'm sure some of you have read that news in Ibadan. King Charles, our king, is currently at the hospital for prostate surgery. Kọ́lọ́n fún àlàáfíà. Many of you, let me start with this. Mo nógun ń bọ̀. Ẹ believe me, àbí? Because mo kì í ṣe ẹni tó ń ríran. Mo dẹ̀ ń ṣe àfà, mo ń ṣe wòlíì, mo dẹ̀ ń ṣe babaláwo. All right. Sky News. Headline at about 7:59 a.m. yesterday. 91,000 people have seen that tweet. I did a screenshot of it. This was yesterday. The headline reads like this: The pre-war generation. The pre, anything tó bá ní PRE is like game kan fi jáde nísìn. They'll say, be to prepare us, the pre-war generation. And it goes like this again. Are we really heading for World War III? Question mark. Make una dey say I no know wetin I dey talk. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní tẹ́ ẹ̀ mọ̀ tó ń lọ níta. Am I praying for it? Yes. Whatever that will bring Africa back to its sense. Ẹni máa kú máa kú, ẹni máa yè máa yè ni. There will be World War III as things are going. So I'm going to come back to that. Let me just prepare that for us. Eléyìí ti ṣetán. So yẹ ká kọ́kọ́ gbọ́ táwọn sisters wa, because that is very, very important that we listen to the concern of our sisters and brothers in Cairo. They cried out to us. I already spoke to CSI on that as well. What we can do is exactly what I have done. $1,000 is nothing to politicians that have the stolen wealth from the into jẹ́ kí gbogbo wa. But an average Nigerian that you are saying to raise $1,000, that's about equivalent to £800 nílùú yìí. Tí bá ń ṣiṣẹ́ part-time, that's about almost what I should be earning every month if I'm doing just about 16 hours every week. I should be earning about probably just around that, depending again what the nature of the job. If you're doing a very high-end job, you will earn more than that. But I am talking from the basic. Ẹ wá ní káwọn ọmọ ìlọ wá $1,000. Níbo ló ti fẹ́ rí? Where are they gonna get the $1,000? Kódà tó bá ń bá wọn sùn lójoojúmọ́ gan sef, they can't raise $1,000. Let's listen to them.
Òmeyọ̀, ẹ wò ó, nǹkan tá à ń fèsì sí, wọ́n ní kí gbogbo wa ká la máa san $1,000, $1,000, $1,000 yẹn, torí pé àwọn tó ti pẹ́ nílùú, pé kọ́ lọ́ máa san $1,000, kí everybody lọ́ máa ṣèwé ìgbélùú. Àwọn èèyàn tó dẹ̀ sọ pé àwọn ò lè ṣe, àwọn èèyàn lọ sílé.
Let me pause it there.
Ò lè ṣe.
Imagine how much that revenue ló wà fún Egypt. Ṣé mọ̀ pé lọ́dọ̀ tiwa, nobody is paying money for residency or work permit. An average African just come through the border, get into Nigeria, find his way through another community of his or hers that have lived within Nigeria in any part, especially in Yoruba land where we are concerned. They live with us.
No documentation. Nobody asks any. Ṣé rí ẹ̀yin tẹ́ wà nílé? You don't know how we feel, especially our that go through immigration. Because UK will not just allow you to stay here without doing something to your immigration. But ní Nàìjíríà, òun làwa fi ń ṣeré. 15 years it has taken me to regularize my status in this country. 15 years. But the same person in Nigeria that came from another country that is not a Nigerian just become automatic citizen. No paper regularization. Nobody asks questions about their immigration because we are too many, we are too open, porous borders, and everybody just walking into our own Yoruba territory, and they end up using the bomb to blow Ibadan in Bodija because nobody is vetting the immigration of those that are living with us. Ṣé ìwọ mọ gbogbo àwọn tó ń gbé pẹ̀lú wa officially? I'm not talking about the Igbos. Ṣé rí tá a bá ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí, don't count the Igbos as people that are living with us in Lagos. I'm not talking about them. I'm talking about foreigners now. Foreigners. Because Igbos are part of Nigeria. There's nothing you can do to that until the constitution dissolve and everybody go their separate ways. I'm not talking about the Igbos now. I'm talking about the foreigners. Mélòó ló ń gbé pẹ̀lú wa tá mọ̀? Nobody question them. Irú èmi nísìn. There's nothing you can do in this country tó bá ní status. Mr. Festus, thank you so much. Festus Aderonke, ẹ ṣé gan ni mà. Bó dẹ̀ jẹ́ sáà ni picture yẹn fi jọ tọkùnrin àbọ̀bìnrin, ó lè jọkùnrin. Ẹ ṣé gan ni. We appreciate. Good morning, everyone. If you want to call in, please do call in if you know the studio number. Ṣé ẹ mọ̀ pé immigration tó ń fìyà ìjà wa, òun ló ń fìyà ìjà àwọn sisters wa ní Cairo. Tó ní kọ́lọ̀. I mean, yes, it's good to regularize your status, but níbo ló ti fẹ́ rí $1,000? They don't have it. Tẹ́lómi bá sọ iye tó fi ṣèwé ẹ̀ ní abroad, ẹ máa ní kó wá kọ́lé sí Nàìjíríà, but tó bá kọ́lé sí Nàìjíríà tán, ta ló máa gbé níbẹ̀? We say we are Nigerians, but we have foreigners. Okay, ẹ̀ mò ń ro náà pé Adérónkẹ́, ẹ orúkọ ọkùnrin náà lè lọ jẹ́ Adérónkẹ́. Ẹ ṣé gan ni, mo tún níbi mọ́ again now I know. Ondo City, $1,000 in this current state of economy around the world. Kódà tó wà lamẹ́ríkà gan tó wà máa ṣiṣẹ́ $1,000, alágùn. It's a lot of money. I mean, tá a bá ń gbọ́ billions ní Nàìjíríà, dollars, pounds, kò ń ṣe fún èmi àti average person like us. Ọmọ ètè mi náà fi ṣèwé ni. It's a lot of money. And those countries kò dàbí Europe, kò dàbí UK. UK ṣì ní a bit of leeway. Now, wọ́n ní kó lọ mú $1,000 wá. Níbo ni kò ti rí? Kódà kó máa bá wọn sùn lójoojúmọ́, kò likely kó lè raise $1,000. À ń bọ̀sibọ̀sí. Lẹ́ẹ̀kan sí, we are pleading with the current administration. Àwọn ọmọ yìí wọ́n ní àwọn ò fi gbé níbẹ̀ mọ́. Ok, ẹ àwọn lọ bára wọn débẹ̀, but wọ́n ní àwọn ò gbé níbẹ̀ mọ́, báwọn fi padà wálé. Ẹni tó bá fẹ́ padà wálé nínú wọn, ẹ jẹ́ ká ṣe arrangement pẹ̀lú wọn. Àwọn ò tí ní government ta lè sọ pé Yorùbá government will be responsible. Nigerian government ló ṣì wà in charge. And that is just to prove to ẹ̀yin ní nonsense oníjàgbàjàgbà tẹ̀ máa wá jókòó. Èmi náà mo wà lábẹ́ program wọn. Ẹ̀wọ̀n kí mi máa lọ síbẹ̀. Mo ṣáà ń gbọ́ gbogbo tó ń sọ. Wọ́n ṣáà ń dúra wọn nínú. Ẹ mọ̀, ó dáa kíyàn máa dúró ẹ̀ nínú. Kẹ́ wá máa fi irọ́ Kẹ́ wá máa gbé sọ́rùn Jésù àti Ànábì lórúkọ Jésù, Adélé máa dé. Ẹ rí pé rọ́ nìyẹn. Ẹ jẹ́ ká gbọ́ audio àwọn sisters wa yẹn tán. Màá wá sọ nípa artifact tí UK náà fẹ́ lò ní Ghana. A ní pẹ́ púpọ̀ lórí program yẹn, máa ká ṣe 3 hours. So ẹ jẹ́ ká ṣe 2 hours. So we have just about 30 minutes. Even tí n bá tẹ̀ sùn, mo lè jókòó kí èmi náà máa nọ́sẹ̀. It's been a long day. Mo ò dẹ̀ rọrùn yẹn sùn dáadáa lọ́sàn-án. Kí mo fẹ́ lọ sùn ni mo gbọ́ díẹ̀ lórí fọ́ mi. Ẹ rí i pé mo jáde. Ìgbà tí màá dẹ̀ fi wọnú ilé padà, mo bá àǹtí wa kan sọ̀rọ̀ l'Amẹ́ríkà. Àwọn ni mo ní wọ́n ṣiṣẹ́ ní flour mill, accountant. Ẹ má dáhùn ìyá yẹn lóhùn. Ìyá tó kọ̀ wá da, tó wá da ìrìn àjò ara ẹ̀ rú. Ẹ ní kí ìjọba délé kó lọ kọ́kọ́ sort àwọn tó wà ní Cairo. Ó ní kan náà sisters wa kan tá jọ ń ṣe Yorùbá Nation tó ti tẹ̀lé wọn lọ, tó wà ní Cairo yẹn, mo ní dárúkọ ẹ̀. Kódà nígbà yẹn gan sẹ̀bí ó rò pé oníṣìnà ọkùnrin kan ni mí. Àpọ́yàn láti wà fẹ́, èmi tọ́lẹ̀ ti sọ fún, Ifá ti sọ fún mi, wòlíì sọ fún mi, babaláwo sọ fún mi, ìyá Ọ̀ṣun sọ fún mi, pásítọ̀ sọ fún mi pé lórí ìrìn àjò tó gbé dání, obìnrin, make sure pé stay away from them, because they will bring you down. Yóò rò pé boy man kan tó ní ìyàwó mi wà lókè nísìn. Ẹ mọ̀, mo ní èmi ní last man standing. Kẹ́yìn tó ṣe, kẹ́ tó mú wá, àwọn tó máa confirm ẹ̀ fún èmi náà wọ́n wà traditionally, spiritually, àti babaláwo, àtàfà, àti wòlíì, gbogbo ẹ̀ lèmi ń lò. Because ọ̀rọ̀ tá gbé dání spiritual fight ni. Kẹ́ tó wó wa mọ́lẹ̀, àwa náà máa make sure pé a dira wa dáadáa. Èyí tí bá dẹ̀ fẹ́ ṣe, tí bá fi pé ó fẹ́ di pé ẹ fẹ́ dá, ẹ fẹ́ gbà, màá ṣe sàárà, màá fi ránṣẹ́ sí bàbá mi lọ́run kó máa fire yín gidi. Torí wọ́n ní òkú ọ̀run kì í sùn. Dumb bastards. Ẹ jẹ́ á gbọ́ àwọn sisters wa yìí. Torí mo ń wá ago ní bíbà, 28 minutes ni mo ní.
Àwọn èèyàn lọ sílé, wọ́n ti fi ọlọ́pàá, wọ́n ti arrest wọn ní airport ní last week, àwọn bíi 20, gbogbo wọn wà lẹ́wọ̀n sí, wọn release.
Gbogbo, kódà bó jẹ́ lè nìkan ní bá sọ nísìnyí tá a máa fi lọlé. Gbogbo wọn wà lẹ́wọ̀n. O ò lè mọ bó ṣe rí lára. Wọ́n ti fẹ́ mi, èmi ti wà ní detention camp rí. Mo ti sọ story yẹn rí tí mo fẹ́ lọ bá ọ̀rẹ́ mi tó ní mọ́tò, kò ní driver license, èmi sórí kunkun. Mo fẹ́ lọ bá gba mọ́tò tó bá ti ní full license. Bó ṣe dè mí mọ́lẹ̀ nìyẹn pé wọ́n ti ń wá mi. Pé mo ní ìwé, wọ́n dẹ̀ ti gbé mi lọ lérí. Ṣá ń sọ gbogbo kábàkábà. Bá ṣe dé police station. Police station ìlú Ìkẹrẹ kò dàbí ti Nàìjíríà, wọ́n ná èèyàn lẹ́gba. Ó dẹ̀ lè yẹ hours tí èèyàn lè ṣe nínú police station. Bó ṣe move mi nìyẹn. Mo ti sọ story yẹn rí fún yín. Ṣé kí n burst brain yín lálẹ́? No, ẹ má yẹ kí n sọ, ẹ má yẹ kí n bring it in. Ẹ má yẹ kí n bring ẹni yẹn in sínú program. That will be another day. Ibẹ̀ lèmi àti ẹ ti pàdé. Mo ò ní dárúkọ ẹ̀, but ẹni tó bá ní làákàyè, ó ní arákùnrin kan tó náà máa ń fire gidi, fire Tinubu gidi. All of a sudden, gbogbo ẹ̀ kọ́ di wọ̀. Ọ̀rẹ́ mi àtàtà, ibẹ̀ la ti pàdé. Nígbà tó detain mi, nígbà yẹn, we became friends from there. So tí bá yẹ pé ẹ̀ ń ṣe ń rò pé ṣe mọ̀ wá, we've been out in this process before. So immigration ò ṣe nǹkan tí ó jẹ́ kó dẹ́rù bàyàn. But tó bá lówó, irú àwa nísìn, torí èmi ní màmá níbí báyìí. So mumsy mi ló raise owó tèmi fi ṣe immigration mi. Ẹ̀gbọ́n mi dẹ̀ wà níbí báyìí. Mumsy mi dẹ̀ ń tajà, ó lówó lọ́wọ́, àpò lówó. Kò ń ṣe owó kékeré. Thousands of pounds làwa náà san fún lọ́yà. Lọ́yà kan tí ó náà wà Nàìjíríà tó ń ṣe case èèyàn ní London. Èmi ò mọ irú lọ́yà yẹn o. Ẹ̀yin tẹ́ bá ní case, èmi ò dárúkọ o. Ẹ̀yin lẹ ń dárúkọ, èmi ò dárúkọ. Ẹ̀yin ará Instagram. I'm Talking about years back ni mò ń sọ yìí. Mo lè fún yín ní precise year, about 2006 ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Lọ detain mi. Detention camp kan wà níbi Gatwick Airport. Ibẹ̀ lọ kọ́kọ́ gbé mi lọ. Ibẹ̀ la ti pàdé níjọ́ náà lọ. Kẹ́ lè wo ìrìn àjò táwa ti wà. So irú àwọn táwọn sisters wa ń go through, ìwọ tí o kò gbàwé easily, ẹ lè má understand. But àwa tá go through pain láti gbà kúrò lọ́wọ́ wọn, àwa la lè mo lè mọ pain. They are already sexually molested. Kódà kò dìgbà tó bá ń ṣe kí bọ̀rọ̀ kíkan náà, kódà kéèyàn tẹ̀ máa wọ̀nyàn lọ́yàn lọ́yàn báyìí, o ti sexually molested nìyẹn, torí kò ń ṣọyàn ìyàwó ẹ̀. Kàmáì tí wàá sọ àwọn ìlú jágbajàgba lọ́hùn yẹn, wọ́n lè fọwọ́ gbá wọn nídìí, gbá wọn lọ́yàn, all those dirty things that their dignity will be disrespected. Ìyẹn la ṣe ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá pé irú ayé yìí à lè continue báyìí. Ìyẹn wàá mí pẹ̀lú òmíì náà bá ṣe ń sọ̀rọ̀ báyìí. Wọ́n ní Amẹ́ríkà ló ń lọ, bọ̀ á kọ́kọ́ dé Cairo, ọmọ ibẹ̀ ló máa takú síbi tí. Be very careful. Especially àwọn ará ìlú òkè lọ́nà máa ń sábà convince bẹ́ẹ̀ yẹn pé wọ́n á máa lọ Amẹ́ríkà, but ẹ kọ́kọ́ lọ sí ìlú kan náà. Irọ́ ló ń pa o. You are not going any America. Visa tó o bá ti sọ pé UK ló ń lọ àbá Amẹ́ríkà, tó sọ pé òun lọ síbi òmíì, forget it. I'll bust your head. Ṣé mọ̀ pé media àwọn Dagboru ó sọ nínú program yẹn lálẹ́ àná pé àwọn immigration wá sílé òun? Kẹ́ lè mọ̀ pé mò ń follow program wọn. Ó ní bọ̀ tí nígbà tó wá béèrè pé àwọn mélòó làwọn ń gbé nínú ilé tóun sọ fún wọn. Ẹni tó bá gbọ́rọ̀ yìí nínú program, ẹ lè confirm ẹ̀ tó bá pẹ́ wà lórí program ẹ̀ lóòótọ́. Èmi wà ń bẹ̀. Àwọn èèyàn wọn náà wà níbí ìbàdàn tó ń wò mí náà báyìí. Àjọ ń wọra wa ni. Èmi dẹ̀ ń sọ fún wọn pé ẹ ti gba country. Ẹ ti gba country. Òun náà mention ẹ̀. Ẹ mọ̀ kí wọ́n sọ fún yín pé kò níwèé. Ìwé tó ní, ìwé tó máa ń renew ni. Ìwé tó ní kò lè gbé lọ. Ṣé mọ̀ pé ibi tó wà yẹn kò lè apply fún visa America àbí UK? Ó gbọ́dọ̀ lọ sí Nàìjíríà padà. Ìyẹn tó ń kọ́. That's why you gotta be very careful when you say you are traveling. Tẹ́ ẹ bá ti ní direct visa ìlú tí ó wù yín láti lọ ní Europe, tó wá fún yín ní ká kọ́kọ́ délùú kan náà, ká délùú kan náà, wà wá lọ apply níbẹ̀. You dey whine me. Ọ̀rẹ́ mi kan wà ní Turkey. Ọmọ ìlú yẹn ló fẹ́. Ó ń sọ èdè bí ọmọ ìlú yẹn ló fẹ́, tó jẹ́ pé proper wọ́n fẹ́ra àwọn ọmọ Oòduà ní àwọn yẹn, àwọn náà àti àwa Yorùbá àti dáràn síta rẹpẹtẹ. Ọba kan mi náà bí kan náà, àwọn Malaysia, àwọn yẹn wà ní Canada nísìn. Nasi goreng ni máa ń pè wọ́n, jẹ rice ju kí ló dálẹ̀ lọ. Yorùbá Nation ló kọ́ stop gbogbo moving tèmi fi ṣe gangan. Travel blog bí Prophet Ayọ̀délé ní tèmi fi ṣe nìyẹn. Kí n káàkiri, kí n lọ bá àwọn ọmọ Nigerians tó wà ní gbogbo ibi tó wà, ká jọ ṣe fàájì, ká take a picture, ká upload ẹ̀. Nítorí pé Yorùbá Nation wá hold mi mọ́lẹ̀. Ọmọ ẹ tí máa make lórí travel blog mi ni. So àwọn ọmọ Oòduà ti wá pọ̀ káàkiri. Tí bá lọ video call ọ̀rẹ́ mi tó wà ní Turkey yẹn, tó bá pè wọ́n, ẹ jẹ́ n rán àwọn ọmọ Oòduà lọ́hùn. Ó lọ apply as a Turkish citizen. Pálí wọn ló ń lò nísìnyàn, kò ń ṣe irú àwọn tí Dagboru Media wọn yẹn o. Ó sọ lórí program yẹn lánàá, Dagboru Media, pé immigration wá sílé òun, but later wọ́n rí nígbà tó wá sọ pé yẹn pé àwọn kan ń ṣe normal routine. Adékúnlé Plenty mú kí ẹ pé wọ́n kọ́ òun dẹ̀ sọ, wọ́n dẹ̀ rí pé òun ní yes, ó lè ní right láti gbé níbẹ̀, but right yẹn pé oríṣiríṣi. I won't go into too much details. Èyí tó wà lọ́wọ́ ẹ̀ kò gbé ṣiṣẹ́, ìyẹn ló ṣe. So if you think that wàá lọ gbé ní Cairo, wàá wá apply fún visa America, you dey play, you dey whine me.
Kódà tó bá fún ẹ ní student visa wá síbí báyìí, okay, mo ti wà sure yẹn, I don't know. Wàá apply fún, okay, bí a tó bá apply fún visa níbí báyìí, jẹ́ pé student ni ẹ́, okay. But pé ìwọ tó dé pẹ̀lú 6 month visa, okay, ẹ jẹ́ kí n lo ìyẹn, kí n má lo student, because student ṣì ní right láti wà nínú system. Ó dé sí London or UK, you came with a 6 month visa, kò tí expire, ó wá ní o fẹ́ apply for American visa. Ọ̀nà wo ló fẹ́ fi gbà ṣe? It's not possible. But these are the lies tẹjọ máa ń bára yín sọ níbi tẹ́ ti ń mu ògógóró, torí ògógóró ni púpọ̀ nínú yín mu ní Nàìjíríà yẹn. Ẹ mọ kankan rárá. Ìyẹn lè ṣe gbọ́dọ̀ wá jókòó sórí platform tó ní understanding. My mom have lived here for 3 decades. Èmi ti gbé níbí báyìí for 2 decades. Àwọn tó ti gbé for 4 decades wa. So àwọn sisters wa, ìka má kúrò lórí ọ̀rọ̀ wọn. Tó bá yẹ pé wọ́n ní means láti fi lọ sílùú míì láti ibẹ̀ yẹn, wá ti lọ. Kò possible ni. So the only option tó wà fún wọn òun ni pé ìzíra kọ́ renew ìwé wọn, kó máa gbé legally nínú Cairo or return back to Nigeria. Kò dẹ̀ sí nǹkan tó bad ju pé kó wà nílùú kan, kó má ní fọkànbalẹ̀ when it comes to your document. Many people have died, especially ní UK. Èmi gbọ́ àwọn ìtàn kan pé tẹ́lẹ̀mí máa gbọ́ pé Home Office, ìgbà tí àwa dé làwa ṣe make ẹ̀ Home Office wo. Bẹ́ẹ̀ ni, ìgbà táwa dé ní in the 1998 làwa ṣe make it easy fáwọn parents wa. Àwọn parents wa tó dé before àwa, Home Office yẹn dàbí bígbà tí yàn lọ seven ni. Ah, má dé Croydon o, má gba Croydon o. So just to remain on their own, because tèmi kọ́ mo fi wá sọ níbí báyìí. Now they are crying out pé àwọn fi padà lọlé, wọ́n lówó lọ́wọ́. So we can only plead with again Honorable Abike Dabiri to please intervene in their crisis, in their call for mercy, just to return back to Nigeria. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí, because like I said, let's end the program at 2 so that kí gbogbo wa lè lọ sùn. See how we can do again tomorrow, lágbára Ọlọ́run.
Wọn kí wọ́n lọlé, ṣùgbọ́n máa ń deport èèyàn lọ Nàìjíríà ní for free. Wọ́n ti ní kó lọ máa wá owó ticket, kó máa lọ wá igbá. Nǹkan tó ń fojú wọn rí nínú cell yẹn kò ń ṣe kékeré rárá àti rárá.
Ṣé rọ́rọ̀ tẹkọ̀ ra gbọ́n bẹ̀ yẹn? Àwọn kan ò ní lè sọ fún yín tó bá jáde. The mental torture ẹni tí wọ́n ń fojú wọn rí nínú cell, ọ̀rọ̀ tẹ́kọ̀ ra gbọ́n yẹn is a very heavy word. Ẹ mọ̀ pé èmi ti ṣe lẹ́ẹ̀kan pé kódà ìlú yìí, tó bá jókòó sórí train, tóbìnrin bá jókòó síwájú ẹ̀ tó ṣìdílẹ̀, ọmọ dìde o, má jẹ́ kó fi ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé. Ọlọ́run ọba o, Ọlọ́run àìkẹ́ lómi iṣẹ́ wọn nù yín. O jókòó síwájú obìnrin nínú train, kò wá tètè pàdé mọ́, wá sí ilé ẹlẹ̀, ìwọ náà wá ń stare wo bẹ̀. Ọmọ yẹn lè máa mọ̀ pé ìwọ ń wò òun sórí ẹlòmíì tó wà lẹ́gbẹ̀ẹ́, ó ti take a picture, ó ti record ẹ̀. Wọ́n á sọ fún gẹ̀ẹ́ pé he's looking at you. Ọmọ yẹn ni kò pàdé mọ́. Òun ló yẹ kó mọ̀ pé nígbà tó ń wọ public transport tó sínú ilé bàbá ẹ̀, tó wá wà nínú ilé, ó lè ṣí rálẹ̀. Ó yẹ kó pàdé mọ́, kò pàdé mọ́. You could end up in problem. Tó bá wọ train, tó bá wà too crowded, má jẹ́ kí pọ́nrán tiẹ̀, ẹ má bínú bí ṣe pè jáde yẹn, jẹ́ bó ṣe lè yá ọkùnrin nìyẹn. Má jẹ́ kó touch ara obìnrin, má jẹ́ kó touch ara ọkùnrin gan. Ó máa ṣe case ní eléyìí ń ṣe "I wanna danfo driver", ṣebí you be danfo driver, tẹ́ máa lẹ̀ pọ̀ mọ́ra yín. No, Tolerate gbogbo nonsense yẹn nílùú òyìnbó. Ìlú tó máa retrain brain ẹ̀, òun nílùú yìí. So n tí sister wa kọ̀ rọra sọ mẹ́rin pé n tó ń fojú wọn rí nínú prison kò ṣeé sọ. Ẹja gbọ́ bẹ́yẹn padà.
Wọn ò release wọn kí wọ́n lọlé. Ṣùgbọ́n máa ń deport èèyàn lọ Nàìjíríà ní for free. Wọ́n ti ní kó lọ máa wá owó ticket, kó máa lọ wá igbá. Nǹkan tó ń fojú wọn rí nínú cell yẹn kò ń ṣe kékeré rárá.
N tó ń fojú wọn rí nínú cell yẹn kì í ṣe kékeré rárá. Ah! Ìyà ń jẹ ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé. Àwa náà ní tí àwa náà ń fè nísàlẹ̀ láwa táwa náà mọ̀ personally. Ní àpá kò ń ṣe gbogbo nǹkan làwa náà gbọ́dọ̀ wá gbé sórí social media. People are going ṣẹ́rẹ́ àwa tá wá sí Europe àti UK, America, Canada. Lẹ́yìn àwọn ìlú yẹn, gbogbo àwọn ìlú tó kù yẹn, e get as e be. And I'm not joking. So when we are now looking back and looking at all these things, okay, normally, irú àwọn sisters wa yìí, àwọn mothers wa yìí, ìgbà táwọn ìyá tí wàá ná Cairo, wọ́n lọ rajà ni, wọ́n á rajà, wá padà wálé, wá sáré ta. Ẹ̀dẹ̀ wọn báwọn obìnrin wọn mọ bọ́ ṣe ń àtúnṣáré lọ wá padà wá. Ní tó yẹ kó máa ṣe nìyẹn. Èmi lè máa ti ṣe bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n máa ń lọ in and out, but nígbà tí Nàìjíríà di bó ṣe dì, làwọn náà takú sọ̀hún pé ó dà kàkà káwọn kúkú máa ṣe yẹn, káwọn wà lọ́hùn. From there, ẹlòmíà marry, ẹlòmíà bímọ. Àwọn ọkùnrin oníjàmbá kan tó wà, nígbà tó bá lóyún fún àwọn ìyá yẹn tán, àwọn àǹtí wa yẹn tán, àyà sá lọ ń tiẹ̀. Ọkùnrin á dá wọn sádánwò. Ẹlòmíì ń dá tọmọ ní níbẹ̀. Ìyà ń jẹ wá. Ṣe rí reason tí mo ṣe máa gbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, táwọn kan ní à ẹ ó ti wá quiet náà, kò ń ṣe pa quiet. Intent sọ fún wa náà ni pé Koiki, ẹ ṣe sùúrù, because these are the things tèmi kọ́kọ́ à mo gbọ́ Àṣàbí, mo gbọ́. I'm not gonna go into their own personal thing, but ó sọ̀rọ̀ nípa Dàpọ̀ Williams, bí Dàpọ̀ Williams ṣe rí nìyẹn. He almost convinced me lórí ọ̀rọ̀ Buhari. Bí ẹ̀gbọ́n yẹn ṣe love mi tó, ó náà máa ṣí studio fún mi, gbogbo tí bá fẹ́ pé bọ̀ kí n má criticize Buhari mọ́. Mo ibi tèmi àti wọ́n ti disagree nìyẹn, but we were still brothers together títí tọ́lọ́jọ́ fi dé. Ìgbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀ Yorùbá Nation, because he was alive nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation kó tó di pé ọlọ́jọ́ dé, he never questioned what I was doing. Mo sọ fún wọn point blank pé Buhari wo kò ní dá fún ó ń fi àjà àwọn èèyàn wa. Àìtí ìbẹ̀rẹ̀ Yorùbá Nation, I'm talking about 2015, nígbà tí Buhari dé. Ṣé mo pé nígbà tí Buhari dé, for 6 months kò yan minister. Làwọn wò pé ah, irú ìjọba wo lélẹ̀ kẹ́? Bá ṣe bẹ̀rẹ̀ sí ń fáyẹ̀ nìyẹn. Ẹ̀gbọ́n yẹn kẹ̀rẹ́ APC to the staunch ni, and exactly bí Àṣàbí ṣe sọ ọ̀rọ̀ Dàpọ̀ Williams, bẹ́ẹ̀ ló ṣe rí. Náwó náwó ni, kò sẹ́ni tí kò mọ̀ ní gbogbo UK yìí. Kò dẹ̀ sẹ́ni tó máa sọ pé ẹ̀ kò kan sóhun lára. Dàpọ̀ Williams, DAP, ẹ̀wọ̀n àbí ẹni àbúrò, ṣé ó máa wà available? Màá ní àwọn kó èwo ló tún fẹ́ ṣẹlẹ̀? Ah, àwọn èèyàn ńlá ńlá báyìí báyìí máa ń dé. Bàbá sọ pé mi mo sọ fún ẹ o. Ah, ẹ̀gbọ́n yẹn, àwọn pé àwọn ẹ̀gbọ́n dáadáa pẹ̀lú pé mi àti government ò agree, á tún fún mi ní intel pé governor báyìí ti wà nígboro, girlfriend ẹ̀ náà ó yẹ yín, tó bá fẹ́ mú wọn lọ sọ́nà báyìí báyìí báyìí, ìwọ ṣá lọ dúró síbẹ̀, wàá capture wọn mọ́bẹ̀. Èmi náà dẹ̀ ṣe kí ni, èbí hòtẹ́ẹ̀lì ni, èmi náà dẹ̀ ra wọlé síbẹ̀, ṣe bí staff, ṣe bí guest, màá dẹ̀ bá bẹ́ẹ̀ lóòótọ́. But ibi tá àtijọ́ agree ni pé má criticize the government. He told me, ó ní àlè, ó ní as at that time ní ló ń sọ pé èèyàn lè kó lè bá government jà. Ó máa ń sọ fún mi gbà yẹn. Kódà ó fẹ́ dájà sílẹ̀ láàrin èmi àti Máyégún. Ẹ mọ̀ pé Máyégún ò mọ̀ wọ́n, but Máyégún ẹ̀ pé òun gbà sí fún àwọn government gidi. Wọ́n dẹ̀ mọ̀ pé èmi àti Máyégún pàdé ni wá.
Ó fẹ́ dájà sílẹ̀ láàrin èmi àti Máyégún. Ọlọ́run ló ní kémi kọ́ fọgbọ́n ṣe nígbà yẹn. Ọlọ́run fọ́run kẹwọn. So the pain táwa ti go through nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation yẹn, ah, ìyẹn ló fi jẹ́ kémi pé ká bá gbogbo ẹ̀, ká fọ́ gbogbo ẹ̀, ká fọ́ lójú. For the fact pé ṣé mọ̀ pé Ìbòrí kan náà, we have just 10 minutes, màá play audio yẹn tán délẹ̀. Ṣé mọ̀ pé Ìbòrí, ṣé mọ̀ reason tó ṣe deal pẹ̀lú àwọn Britain tí Britain fi padà wá lọ gbé ní Dubai? Because ó ní British passport. Ó sá kúrò ní Nàìjíríà, ó sá lọ Dubai. Ìgbà tí Dubai ní, tí Britain get in touch pẹ̀lú Dubai pé àwọn fẹ́ extradite ẹ̀ wá sí UK, wọ́n ní kò ń ṣọmọ wọn, pé Nigerian passport ló fi wọlé. Britain ní náà, ọmọ àwọn ni. Ah, wọ́n náà wọ́n yín ní báwọ̀ bẹ́ẹ̀ ni wọ́n ní British passport lọ́wọ́. Wọ́n ṣe forward gbogbo details ẹ̀ sí Dubai nìyẹn. Wọ́n gbé dé ìlú ẹni ní tó fi ṣẹ̀wọ̀n nílùú ẹni yẹn. But ta ló mọ ìdí gangan tí Britain ṣe bínú pẹ̀lú ẹ̀? He became a governor and he stepped on the toes of the British interest in the state. Rà pé Delta ló ti ṣe governor níjọ́ náà lọ. Yar'Adua tó kú ló jẹ́ kó rí Ìbòrí mú. Ìbòrí was a very powerful man. Kò powerful ló sì wọlé sí Tinubu lára. Ṣèbá rí gbà tó Tinubu dé orí oyè, àbí àrí picture Ìbòrí àti Tinubu nínú Aso Rock? Ó sì wà powerful títí dísìn. But when he became the governor, he stepped on the toes of the Britain. But according to tèmi gbọ́ ni pé nígbà tó wà nílùú yìí, wọ́n fìyà jẹ wọ́n náà. So kẹ́ lè wo pain tèmi náà go through ní pé ẹ jẹ́, because at the end of the day, tá a bá ní àṣe, wọ́n sì ń fìyà jẹ àwa to some extent. But irú èmi ní kí n má ṣiṣẹ́ for the next one year, I can still be okay. Bí mo tẹ̀ béèrè owó lọ́wọ́ gbogbo yín, mo mọ tí máa ṣe tí máa fi rọra máa make owó, máa dẹ̀ máa support ìyàwó mi àtàwọn ọmọ. But ṣé gbogbo wa la máa ní opportunity yẹn is the question. Tèmi bá sọ pé mi free, èmi wà okay. Gbogbo àwọn tó wà lógùn State ńkọ́? Mo kí bàbá wa Gani Oguns, bàbá wa Musba, mo kí yín sà. Àwọn Silver Badmus, mo kí yín. Àwọn tó kù ńkọ́? Táwa bá sọ pé everything wà okay fáwa, Allen Conde, mi ò dárúkọ o. Ẹ fọ̀rẹ́ mi sílẹ̀, ọ̀rẹ́ mi àtàtà nìyẹn. Detention camp láti jọ mọ́ra níjọ́ náà lọ, 2006, ọjọ́ ti pẹ́. Mo dẹ̀ mo register Facebook mi ní 2007 and I've been on the social media since then. But ká dúpẹ́ fún Yorùbá Nation, ká dẹ̀ dúpẹ́ fún interest pé many Yorùbá people also want to be part of it. Torí of the time, ẹ jẹ́ ká play the last part, màá rewinding without interruption, ká gbọ́n nǹkan táwọn sisters wa sọ. This is an SOS message. Thank you so much for standing by. We're almost coming to the end of the program. It is King AY sọ pé, "Boss, Nigeria is a monster country." Ìlú òfò, ìlú tí ẹ kí ẹ máa ṣépè fún lójoojúmọ́. A ṣépè fúnlẹ̀ Yorùbá, the orúkọ Nàìjíríà tó change tó gbélé wa lórí yẹn là ń ṣépè fún.
Omeyo, ẹ wò ó, nǹkan tá à ń fèsì sí, wọ́n ní kí gbogbo wa ká la máa san $1,000, $1,000, $1,000 yẹn, torí pé àwọn tó ti pẹ́ nílùú, pé kọ́ lọ́ máa san $1,000, kí everybody lọ́ máa.
Ẹ má bínú, mo kí ẹ Kentos Abebi, mo kí Darapoli Brooklyn, mo kí Mr Nurudeen Kentos. Kò ní tán níbẹ̀ fún ẹ láéláé. Okú gbogbo gbà àwọn arúgbó tó ń tọ́jú ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ọbẹ̀ Elédùmarè àsun ẹlẹ́sàn dáadáa.
Máa ṣèwé ìgbélùú. Àwọn èèyàn tó dẹ̀ sọ pé àwọn ò lè ṣe, àwọn èèyàn ń lọ sílé. Wọ́n ti fi ọlọ́pàá, wọ́n ti arrest wọn ní airport ní last week, àwọn bíi 20, gbogbo wọn wà lẹ́wọ̀n sí. Wọn release wọn kí wọ́n lọlé. Ṣùgbọ́n máa ń deport èèyàn lọ Nàìjíríà ní for free. Wọ́n ti ní kọ́ lọ máa wá owó ticket, kọ́ máa lọ wá igbá. Nǹkan tó ń fojú wọn rí nínú cell yẹn kò ń ṣe kékeré rárá àti rárá, kò ń ṣe kékeré rárá àti rárá. Ní ìsìn, wọ́n ti ń wọlé kó àwọn èèyàn, àwọn kan lọ́ lọ kó nínú ṣọ́ọ̀bù níjẹta báyìí, gbogbo wọn sì wọ́n wà níbẹ̀. Àmọ́ kó ta fẹ́ ṣe, ẹjọ́ bá jẹ́ kó dọ̀dọ̀ bàbá Sunday Igboho, ẹjọ́ Báwọn náà ṣe fídíò fún wa, kó send ẹ̀ sí wa. Tẹ́ bá wà nínú any group kankan, ẹ add mi síbẹ̀. Kó ṣàánú wa o. Àwa tí Cairo náà ń pariwo o. Kó tó di wípé March 3rd lọ fún gbogbo wa báyìí, kó tó di pé ó máa di ẹ̀. Àwọn tó ṣẹ̀ ń dé wọ́n save, àwọn tí wọ́n ti pẹ́ nínú ìlú yìí, òun ni.
Let's listen to the other one.
Ẹ bá jẹ́ kí Kóìkì kan náà gbé ọ̀rọ̀ wa o, kó jọ o, kó ṣàánú wa, kó help wa o. Cairo ti dojú kejì o.
We are with you. Mo kí àwa Wúrà_Adé Beauty. Ìyá dáadáa, mo kí yín mà. Mr. Taiwo Ọlárẹ̀wájú, Mr. Olúwatóbi Olúwaṣẹ́sí, Mr. Roland, mo kí yín. Mr. Buki Dare. If you have a life insurance in abroad, you must be brought back in order to get paid. Dizzy man sọ pé Britain use what is called subterfuge, that is backhand and hand and underhand deal to make Yoruba poor, but the Yoruba nation is a solution. Bẹ́ẹ̀ ni ìyá mi Wúrà_ ní Koiki Media. Hey, my grandma, ìyá dáadáa, ìyá wa Comfort Ológunjà, ìyá wa Sister Gbemileke. I spoke with her for over an hour yesterday. I told us that she lost her mother, and that actually, wọ́n wá bí ṣe fi gbọ́rọ̀ yẹn kalẹ̀, send her into like a shock wave. Ìyẹn la ṣe rí wọn lórí platform for a very long time. But she's now getting better now. The mother was sick for some time. Wọ́n ti sin ìyá yẹn nísìnyí. Wọ́n gbé wọn lọ Nàìjíríà o. Ká má lọ gé orí ìyá yẹn. She's been buried. She has returned back to work. She works with the NHS. She's doing very well now. She was with us last night, but she hasn't been commenting, but she's watching the program. But we know that she'll be back fully with us as usual. Ẹ ṣé gan ni ìyá mi Wúrà_Adé Beauty. There are many silent listeners. And sometimes they send me message and say, "Mr. Koiki, mo lè comment, ẹ má bínú, but I'm part of your program. I watch you back to back." I do appreciate that. Ìyá mi Comfort Ologunja, I'm so grateful to have you all the time. We appreciate, we love you. Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀gbọ́n mi kan, wọ́n ń gbé ìgbésẹ̀ kan nílùú yìí nísìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation single-handedly, èmi nìkan ló sì share pẹ̀lú. He hasn't asked me to speak to anybody about it yet, but he has already shared the document with me. It's heavy, loaded. Inú ń bí àwọn èèyàn kan burúkú ju èmi lọ, but pen ló máa fi deal pẹ̀lú ẹ̀. Èèyàn kan wò wá nísìn tó ń comment, but mo ní dárúkọ wọn nìyẹn. The archive of information tẹ́ni yìí ń bá gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí fà, tó dẹ̀ ń copy mi, bó ṣe ń copy prime minister àti tó gbogbo prime minister mẹ́tẹ̀ẹ̀ta tó ti lọ, Boris Johnson, Liz Truss, ìyẹn ló tẹ̀ pé ló kéré jù tó tètè lọ, àti Rishi Sunak. I think there was one before that as well. Ẹni ẹ ní pattern tí ìlú yìí ti gbà kúrò lọ́wọ́ ẹ̀, òun dẹ̀ ló ní pattern yẹn. Ìjà burúkú ni mò ń sọ yìí o. Case tó yẹ pé sometimes tí bá ka document that back to Yorùbá people, ẹni ẹ wà lórí platform bá ṣe ń sọ̀rọ̀ báyìí. Àwọn ọmọ Yorùbá ń bínú gan. Àwọn ọmọ Yorùbá ń bínú pé opportunity táwọn ní, àwọn lè wá deliver sílé. Táwa bá tẹ̀ kàwé kan lọ títí, àwọn tó jẹ́ senior nurse ní medical line, ní accounting, doctors, physicians, banking. Bàbá kan sọ̀rọ̀ nígbà Yorùbá Day yẹn, daddy yẹn, tẹ bá mọ ibi tán náà àwọn ọmọ wọn ti ń ṣiṣẹ́, dárúkọ kinní kan náà mọ̀ tẹ́ rántí mọ́. Bàbá àgbàlagbà ni wọ́n báyìí. Spoke very well. Then ìlú yìí dẹ̀ ń frustrate àwọn ọmọ wa. Kọ́lọ́n kó wà pẹ̀lú wa. It's a very tough time for Yoruba people around the world. Nigeria tí ó ti stab wa lẹ́yìn gan. So kò fún wa ní the speed that we want to develop the land. Táwọn governors yẹn bá tẹ̀ láníyàn tó dáa, ṣé constitution yẹn máa jẹ́ kó rí ṣe?
Wọ́n bomb Ìbàdàn nísìn. Governor Engineer Ṣèyí, engineer dẹ̀ dé site ibi tó bomb, ó dẹ̀ ń sọ pé illegal mining. And his Ṣèyí Mákindé is well read, bá ṣe gbọ́, ó kàwé dáadáa. Engineer, ẹ wá dé site tó bomb, ẹ wá ń sọ pé àwọn illegal mining ni, torí pé wọ́n fẹ́ jẹ́ káwọn ọmọ Yorùbá bínú tán bí àwọn máa lọ máa attack àwọn málà tó ń gbé ní àárín wa nìbàdàn. But ìyẹn kọ́ là ń sọ. A ní láti attack anybody. Ẹ jẹ́ kí gbogbo àjọ jókòó sórí round table, ká discuss ọ̀rọ̀ Nàìjíríà, bóyá a fẹ́ ṣe àbá ṣe mọ́. Ibi tá a máa rí mọ́ nìyẹn. Aago 2, 2 hours tí mo sọ ti pé. Ẹ̀yin sisters wa tẹ́ wà ní Cairo, I will continue to highlight this case. Màá ṣe follow up. Like I said, I have direct access to Honorable Abike Dabiri. I have access to her, but I'm not going to use it. But ẹni tó máa make video mi dọ́dọ̀ wọn, wọ́n ti wà lọ́wọ́ wọn, wọ́n ṣiṣẹ́ lé lórí. I'm sure she will have seen the two videos I did yesterday. I have pleaded with her. We are pleading again tonight. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pè embassy kó bá wa intervene pẹ̀lú àwọn Nigerians, àwọn sisters wa, brothers wa tó wà nínú SOS situation. Below for real, mo kí yín. Ẹni tí n bá dárúkọ, ẹ má fi ṣèbínú. We gotta go now. Thank you so much. Bẹ́ẹ̀ ni, ṣe gan ìyá wa Comfort Ológunjà. May God strengthen her. She's doing better now, Sister Gbemileke. We spoke for 1 hour yesterday, 1 hour 10 minutes or thereabout. But it was because of the loss of the mother. Ẹ̀dẹ̀ wọn pé gbogbo alámọ̀ bá ṣe máa manage debt. Ẹlòmíì lè shut down. Mori Ọlákúnlé, my brother, thank you so much. And thanks for being there as well all the time. Mo kí bàbá wa Olóyè Ìgbòho, mo kí Professor Adébánjí Akíntóyè, mo kí Ìjàyà Ìjàyà, mo kí gbogbo different platforms pátápátá. And we look forward to the launching. Àlàáfíà mo wà, oorun ló ṣọ́ọ̀jù báyìí nísìnyí. Ọlọ́run tí bá ti ṣetán báyìí nísìnyí, mo kàn máa make sure pé gbogbo system yìí mo gbé kúrò nílẹ̀. Torí àwọn ọmọ Oòduà wá jí láàárọ̀ nísìnyí, wọ́n tẹ́ ń fi laptop mi ṣeré náà. So, but I have to go and rest a little bit. Yes, we won't relent. We will remain strong. Ìyá mi Comfort ní ṣé Ìgbòho ní Nigerian president ni? Ẹ wọ́n mọ̀ pé tó lóye bá tó bá gbé voice tiẹ̀ jáde, pépà Nàìjíríà gbogbo wọn máa gbé. So màá bá lóye sọ̀rọ̀ lọ́la náà anyway, because nígbà tó lóye send audio yẹn sí mi, mo send the video méjèèjì tí mo ti ṣe sí wọn, and he says, "I trust you." So bó ṣe jẹ́ nìyẹn. Àwọn máa launch website àwọn youth tí Prophet Ológunlúwa wá bá wa sọ̀rọ̀ lórí, the Yorùbá Nation Youth official website, ní 10th of February. So ẹ lè máa lọ check ẹ̀ sílẹ̀, but kò tí ì wà officially open. So it's called the YorubaNationYouth.org. Gbogbo wọn la nídòó ṣá. Àwọn nǹkan tó bá ti ní kó ṣàbá wọn sọ̀rọ̀, á jẹ́ kó níyànjú. So ìyá mi Comfort Ológunjà, ẹ bó ṣe jẹ́ nìyẹn o. So yeah, thanks so much, ìyá wa Ọ̀túnlá Tèmítọ́pẹ́, mo kí yín. Ẹ jẹ́ ká paná ètò yẹn. Mr. Olúwafẹ́mi Easy, mo kí ẹ lẹ́ẹ̀kan sí. Truth and Question, thank you so much. Ìyá wa Comfort, ẹ bá ń kí àǹtí náà as well ní other side of the state. Mo kí ẹ̀yin tẹ́ wà ní New Zealand, ní Australia. Mo kí ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá. Yorùbá Nation, kò sí ọ̀nà míì. Yorùbá, you are still waiting to fix Nigeria. It's a dead ship like Titanic. Yorùbá Nation nìkan ló lè ṣe. It can be done without a war. It can be done diplomacy, but we must prepare our mind for everything. But we have to exhaust the first thing, diplomacy, negotiation, so that we can get to where we are going. Okay, let you charge látẹ̀kan ẹnu àti fẹ́ parí ètò. So I gotta go now. Thank you so much. Oranyola Masun, Yorùbá Nation for life. Ó dàárọ̀. Good night. Bye for now, everybody. Good night. Mr. Taiwo Olanrewaju, last minute, like comment. Thank you so much. Ó dàárọ̀.